Jésù Olúwa wa.
Jesus our Lord,
Bàbá wa tí ń bẹ ní ọ̀run.
our Father in heaven,
A dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tá a tún rí láàárọ̀ yìí
we thank you for the grace we have this morning
láti wà nínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí.
to be in this hour of deliverance today.
A dúpẹ́ fún àwọn ọ̀rọ̀ ẹ̀rí ńlá tí a ti gbọ́ lónìí.
We thank you for the testimonies we've had today.
A dúpẹ́ fún àwọn iṣẹ́ agbára tẹ́ ó ṣe lẹ́ẹ̀kan sí i.
We thank you for the powerful things you will do once more.
Tí àwọn ọmọ rẹ bá rí àmì ńlá ṣe, Olúwa gba ọpẹ́ wa.
If your children can say, hey, big amen. Lord, accept our thanks.
Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
In Jesus, Lord, accept our thanks.
Gbogbo ogun tó gbé dórí òkè yìí lónìí kò ní bá ọ lọ lé mọ́.
Every battle you came here with this morning, it shall not go back with you.
Ẹni tó ṣe àmì kó tó kúrò nínú ìpàdé yìí,
You that is saying amen before you leave this program,
ìyanu tí ayé rẹ nílò yẹn gan, Olúwa yóò fi lé ọ lọ́wọ́.
that miracle your life is waiting for, and the Lord will grant it unto you.
Jésù Olúwa wa.
Jesus our Lord. Amen. In Jesus' name.
Mo fẹ́ ká múra dáadáa láàárọ̀ yìí
I want us to be prepared this morning because the Lord is about to do something.
torí Olúwa fẹ́ ṣiṣẹ́. Mo kọ́kọ́ kí wa pé a kú àdúrà.
I congratulate you as we come to pray.
Ọ̀pọ̀lọpọ̀ yín a jọ ṣe ìṣọ́ òru mọ́jú ni.
Some of us, we prayed here tonight, yesterday, and you are here this morning.
Ẹ tún wá láàárọ̀ yìí. 21 days vigil wa ó máa pé 10 lálẹ́ yìí.
21 days vigil be 10 tonight.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù, ẹ pa dáadáa.
You are not clapping for Jesus.
Amen.
Amen.
Olúwa sọ fún mi pé ká béèrè fún ìrànlọ́wọ́.
The Lord told me that we should ask for help.
Nígbà fẹ́ ṣe láàárọ̀ yìí ni ó dẹ̀ máa dìde ìrànlọ́wọ́.
That's what we are going to do this morning. And He shall grant us the help.
Sọ pé ipa rẹ̀ ká, agbára rẹ̀ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipa rẹ̀ ká. Ó yá, ọwọ́ méjì méjì.
Ipá rẹ̀ ga, agbára rẹ̀ ga, gbogbo tó ń gbòdìdé lójú.
Ipá rẹ̀ ká.
Amen.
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 Orin tí mo gbọ́ ni mo kọ fún yín yẹn o.
That is what I heard.
Nínú orin yẹn lọ́lọ́run á dẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àmì.
The Lord will start His miracle from that song.
So gbogbo ipá àti agbára rẹ ló máa fi kọrin yẹn.
So make sure you use your strength and your power.
Wàá pàtẹ́wọ́, wàá sọ̀rọ̀ sókè.
You clap and you speak up.
Ipá rẹ̀ ká, agbára rẹ̀ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipá rẹ̀ ká.
Agbára rẹ̀ ká.
Bàbá,
Ipá rẹ̀ ga, agbára rẹ̀ ga,
gbogbo ogun tó ń gbomijé lójú mi.
ipá rẹ̀ ga.
Àtọ́bàjáyé Ọlọ́run ìyanu, Ọlọ́run tó jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ah! Ipa rẹ̀ ká, agbára rẹ̀ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipa rẹ̀ ká.
Agbára rẹ̀
Bàbá, ayérayé,
Ipá rẹ̀ ga, agbára rẹ̀ ga,
gbogbo ogun tó ń gbomijé lójú mi.
tó ń gbòdìdé lójú, ipá rẹ̀ ga.
Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wa.
ògo kó wọlé wa.
Ta ni ọba ògo yìí?
Ògo yìí, Olúwa tó le tó lágbára, tó lágbára ní ogun.
Olúwa tó le tó lágbára, Olúwa tó lágbára ní ogun, òun náà ni ọba ògo. Ipá rẹ̀ ká, agbára rẹ̀ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipa lówó òkè.
Agbára rẹ̀ ká.
Ipá rẹ̀ ga, agbára rẹ̀ ga, gbogbo ogun tó ń gbòdìdé lójú, ipá rẹ̀ ga.
Bàbá mi o, mo ní ipa rẹ̀ ká, agbára rẹ̀ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipa sọ̀rọ̀ sókè.
Ipá rẹ̀ ga, agbára rẹ̀ ga, gbogbo ogun tó ń gbòmijé lójú mi, ipá rẹ̀ ga.
Bàbá mi, ipa rẹ̀ ká, agbára rẹ̀ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipa rẹ̀ sọ̀rọ̀.
Ipá rẹ̀ ga, agbára rẹ̀ ga, gbogbo ogun tó ń gbòmijé lójú, ipá rẹ̀ ga.
Ó yá, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipa rẹ̀ ká.
Gbogbo ogun tó ń gbòmijé lójú mi, ipá rẹ̀ ga.
Gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipa Ipá rẹ̀ ká. Ó yá, lanu kó máa bá Ọlọ́run sọ.
Begin to tell God what battle makes you cry.
Ogun wo ló ń gba omijé lójú rẹ? Máa bá a sọ ní àárọ̀ yìí.
Tell him this morning.
Ogun wo ni ọ̀tá fi ń gba omijé lójú rẹ?
What battle is enemy using against you?
Ogun wo ni wọ́n fi ń pa ọ́ lẹ́kún?
What battle are they using for you to cry?
Ogun wo ni ò jẹ́ kó o rọ́rọ̀ sọ?
What battle has not made you to speak testimony?
Ogun wo ló ń jẹ́ kó o máa fojú pamọ́ nílé ìyá?
What battle makes you to get shy from your mother's house?
Ogun wo ló yẹ kó o máa fojú pamọ́ nílé bàbá?
What battle makes you shy in your father's house?
Ogun wo ni ò jẹ́ kó o lè dúró láàárín àwọn ọ̀rẹ́ rẹ?
What battle has not made you to stand in your friends?
Olúwa, ogun báyìí ni mò ń là kọjá.
Lord, this is my battle this morning.
Láàárọ̀ yìí, ẹ gbẹ́sẹ̀ lé ogun náà.
This morning, put a stop to it.
Olúwa, gba ogun yìí kúrò lọ́wọ́ mi.
Lord, stop, take it away from my hands.
Ẹ máa sọ fún un.
Tell God.
Ẹ sọ fún un.
Tell God.
Bá Ọlọ́run sọ láàárọ̀ yìí o.
Tell him to this morning.
Ipa rẹ̀ ká, agbára rẹ̀ ká, gbogbo ogun tó ń gbomijé lójú mi, ipa rẹ̀ ká. Bá Ọlọ́run sọ.
Tell it to God.
Mo gbọ́ pò ń gbọ́ àdúrà lórí òkè yìí ni mo ṣe wá.
I believe you answer prayers upon this mountain. That's why I'm here.
Ó yá, gbọ́ àdúrà tèmi náà.
Answer my prayers as well.
Lèkérí mo sandali kabo sotori àbà. Ọlọ́run tó ń gbọ́ àdúrà,
The Lord that answers prayer,
gbọ́ àdúrà tèmi náà.
answer my prayer as well.
Ogun tí ọ̀tá fi ń gba omijé lójú mi lórí ọmọ.
The battle the enemy makes me to cry over.
Ogun tó fi ń gba omijé lójú mi lórí ọmọ mi.
The battle that they make me cry over my children.
Olúwa, ṣẹ́ wọlẹ̀.
Oh Lord, put a stop to it.
Ogun tí wọ́n fi ń gba omijé lójú mi lórí iṣẹ́ mi.
The battle that they make me cry over my job.
Olúwa, ṣẹ́ wọlẹ̀.
Lord, put a stop to it.
Ogun tí wọ́n fi ń gba omijé lójú mi lórí ìgbéyàwó mi.
The battle that makes me cry over my marriage.
Ọlọ́run, ṣẹ́ wọlẹ̀.
Lord, put a stop to it.
Tú ẹ̀dùn ọkàn rẹ síwájú Ọlọ́run.
Let God know about your heartfelt.
Tú ẹ̀dùn ọkàn rẹ síwájú Ọlọ́run.
Let God know what you are feeling.
Máa dúpẹ́ torí pé o ti gbọ́.
Begin to appreciate it because He has answered.
Máa dúpẹ́ torí pé o ti ṣe.
Appreciate it because He has done it.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Tẹ ọwọ́ méjèèjì.
Stretch for your two hands.
Mo dúró bí wòlíì Ọlọ́run láàárọ̀ yìí.
I stand as a prophet of God this morning because it what says,
Torí ọ̀rọ̀ rẹ̀ wípé bí ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
if cry tarries the night, there's joy in the morning.
Nítorí náà mo pàṣẹ pé gbogbo ogun tó ń gba omijé lójú rẹ
So therefore I decree that every battle that makes you cry,
lónìí, Olúwa gbẹ́sẹ̀ lé.
tonight the Lord puts an end to it.
Gbogbo ogun tí ọ̀tá fi ń bà ọ́ nínú jẹ́ lónìí, ó yá kó fayé rẹ sílẹ̀.
Every battle the enemy is using to make you sad, today may you see them no more.
Gbogbo ogun tí ọ̀tá fi ń mú ayé rẹ korò
All the battles that is making your life sad,
lónìí, òpin dé bá bẹ́ẹ̀.
today there's an end to it.
Obìnrin yẹn, Olúwa nu omijé rẹ nù.
That woman, the Lord wipe away your tears.
Mo ní Olúwa nu omijé rẹ nù.
The Lord wipe away your tears.
Ọkùnrin yìí, Olúwa nu omijé rẹ nù.
That man, the Lord wipe away your tears.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Kẹ́ tó jókòó, mo fẹ́ kẹ́ gbàdúrà mẹ́ta yìí.
Before you sit, let's pray these three prayer points.
Tí Ọlọ́run bá gbé èèyàn pàdé wòlíì kan,
If the Lord makes you to meet your prophet,
tàbó gbé èèyàn pàdé iṣẹ́ ìránṣẹ́ kan,
and he makes you to know a ministry,
ìtumọ̀ ẹni pé iṣẹ́ ìránṣẹ́ yẹn jẹ ẹni yẹn ní ìyanu kan.
it means the ministry holds you a favor.
Nígbà tí wòlíì Èlíjà pàdé obìnrin opó Sáréfàtì yẹn,
When the prophet Elijah met that widower,
kò lọ lásán.
it didn't go in vain.
Wòlíì yẹn jẹ́ ní ìyanu kan.
The prophet heard him a miracle,
Obìnrin yẹn dẹ̀ rí ìyanu rẹ̀ gbà.
and the woman received the miracle.
Nígbà tí Jésù kọjá ní àdúgbò kan nínú Bíbélì ńgbà yẹn,
When Jesus Christ was passing by in that area, in Bethlehem, he met with that blind man,
ó kọjá ní Bethlehem ńgbà yẹn, ó pàdé afọ́jú yẹn, ó dẹ̀ rí ìwòsàn gbà.
and he met his own deliverance.
Ọlọ́run tó mú wọn náà pàdé iṣẹ́ ìránṣẹ́ yìí,
The Lord who has made you to come in contact with this ministry,
Ọlọ́run tó mú ẹ pàdé wòlíì tó ń sọ̀rọ̀ yìí,
the Lord has made you to meet this prophet.
iṣẹ́ ìránṣẹ́ yìí jẹ́ ní ìyanu kan mọ́.
That means this ministry is owing you a miracle.
Wàá gbé ọwọ́ méjèèjì sókè.
You will raise your two hands up.
Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will shout Jesus once.
Wàá ní bàbá mi o, ìyanu tí iṣẹ́ ìránṣẹ́ yìí jẹ mí dà.
You will say, my Father, the miracle that I deserve from this ministry,
Ìyanu tí ìpè ìránṣẹ́ Ọlọ́run yìí jẹ mí dà.
the miracle this calling holds me, Lord, give it unto me.
Olúwa fi lé mi lọ́wọ́. Ẹ gbàdúrà.
Yeah.
Lèkèrímò sandalika bó sotoriaba. Ó wà bí lásán.
Say it.
Olúwa, ìyanu tí iṣẹ́ ìránṣẹ́ yìí jẹ mí dà.
Oh Lord, the miracle this ministry holds me,
Ìyanu tí ìpè yìí jẹ mí dà.
The ministry, the calling that this calling holds me.
Ọlọ́run fi lé mi lọ́wọ́.
Lord, grant unto me.
Fi lé mi lọ́wọ́.
Give it to me.
Fi lé mi lọ́wọ́.
Give it to me.
Fi lé mi lọ́wọ́.
Give it to me.
O ò gbọ́ oríṣiríṣi ẹ̀rí tá à ń gbọ́.
Haven't you heard about different testimonies?
Ó yẹ ká gbọ́ ẹ̀rí tiẹ̀ náà.
We must hear about your testimony.
Ìyanu tí ìpè ìránṣẹ́ Ọlọ́run yìí jẹ mí dà.
The miracle this man of God is holding you.
Ìyanu tí Ọlọ́run orí òkè yìí jẹ mí dà.
The miracle the God of this mountain is holding you.
Ìwọ Ọlọ́run orí òkè yìí o.
The God of this mountain.
Ìwọ Ọlọ́run Túndé Bámigbóyè.
You God of Tunde Bamigboye.
Ìyanu tó jẹ mí dà.
Where is my own miracle?
Fi lé mi lọ́wọ́. Fi lé mi lọ́wọ́.
Give it to me. Give it to me.
Fi lé mi lọ́wọ́.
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 Give it to me.
Ìyanu tí orí òkè yìí jẹ mí dà.
The miracle my upon this mountain.
Ìyanu tí iṣẹ́ ìránṣẹ́ yìí jẹ mí dà.
The miracle this ministry is holding me.
Ọlọ́run láàárọ̀ yìí fi lé mi lọ́wọ́.
Oh Lord, this morning, give it to me.
Ọlọ́run orí òkè yìí o.
Oh God of this mountain,
Olúwa ṣe tèmi.
plant my own as well.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà.
As the Lord liveth and the Spirit liveth,
Mo rán ọ̀rọ̀ àṣẹ ńlá yìí jáde.
I set forth his authority.
Tó bá rí àmì mẹ́ta ṣe, ìyanu tí iṣẹ́ ìránṣẹ́ mi jẹ́ ọ́.
If you can say three amen, the miracle my calling holds you.
Ó yá gbà
Receive it.
á.
Amen. Amen. In Jesus' name.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ o.
So shall it be.
Ìwọ náà dẹ̀ máa wá sọ̀rọ̀ ẹ̀rí.
You shall also testify.
Ẹ gba lẹ́ẹ̀kejì báyìí.
Say the second one.
Wà ní bàbá mi o.
You will say, my Father, allow me as well to testify before the end of this year.
Ẹ fàyè gba èmi náà láti dáná ọpẹ́ kọ́dún yìí ò tó lọ. Ṣáàdúrà yẹn yé yín.
Did you understand the prayer point?
Ẹ mọ̀ àwọn ìyanu kan máa ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ wá ní ṣẹ́ẹ̀ ní ìwẹ̀ fún wa ni.
There are some miracles that would happen and they will ask you to celebrate it for them.
Kì í ṣe pé kó lọ ṣe ráìsì kó ṣe patí nìkan nínú ọpẹ́.
It's not about you organizing parties.
Ta ló ní mọ́tò yẹn?
Who owns that car?
Ẹ lẹ́ni jíìpù yẹn.
Are you the owner of that Jeep?
Èmi lọ́lọ́run ṣe fún un.
It is meant for me.
Àwọn yẹ wá wẹ̀.
Okay, come and celebrate it.
Ẹ̀yin lẹ kọ́ léyìí.
You built this house?
Ó yẹ wá wẹ̀.
Okay, come and celebrate it.
Olúwa fàyè gba èmi náà láti dáná ọpẹ́ kọ́dún yìí tó lọ.
Oh God, allow me as well to be celebrated before the end of this year.
Ó yá gbàdúrà.
Turn the prayer.
Lèkètè rímò sandali kaba. Ọlọ́run fàyè gbà mí láti dáná ọpẹ́ kí ọdún yìí tó lọ.
Oh Lord, allow me as well even to testify before the end of this year.
Èmi Túndé Bámigbóyè.
I, Samuel Dina, oh Lord, allow me to celebrate before the end of this year.
Ọlọ́run fàyè gbà mí láti dáná ọpẹ́ kí ọdún yìí tó lọ. Ọlọ́run mi ò fàyè gbà mí láti dáná ọpẹ́ kí ọdún yìí tó lọ.
Oh my God, allow me to celebrate before the end of this year.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ẹ mọ̀ pé nǹkan ìyanu ni.
Don't you understand? It's miraculous.
Mọ́mí, ẹ gba invitation yìí.
Mommy, take this invitation.
Invitation kí ni?
Invitation of what?
Mo invite yín sí wedding ọmọ mi.
I am inviting to my child's wedding.
Ẹ̀ẹ́ sọ́nà ti ṣe ni wàá ló ti ṣe.
Oh. So the Lord has done it. He will now say he has done it.
Sọ pé bàbá mi o.
Say, my Father,
Ẹ fàyè gba èmi náà láti dáná ọpẹ́ kí ọdún yìí tó lọ.
allow me as well to testify before the end of this year.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Oh, Jesus' name, my Father, allow me as well to testify before the end of this year.
Bàbá mi o. Ẹ fàyè gba èmi náà láti dáná ọpẹ́ kí ọdún yìí tó lọ. Ẹ fàyè gbà mí láti dáná ọpẹ́ kọ́dún yìí tó lọ.
Allow me to celebrate before the end of this year.
Ẹ fàyè gbà mí láti dáná ọpẹ́ kọ́dún yìí tó lọ.
Allow me to celebrate before the end of this year.
Ẹ fàyè gbà mí láti dáná ọpẹ́ kọ́dún yìí tó lọ.
Allow me to celebrate before the end of this year.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
You are not talking. You are not talking.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
A ó gbà ní ìgbà kẹta.
We repeat it the third time.
Bàbá ní ká máa sọ tí Ọlọ́run ti ṣe lórí òkè yìí.
If you are to say all the Lord has done upon this mountain, it is no matter, we can count less.
A ò lè sọ tán. Tí mi ò bá dẹ̀ tí ì sọ tiẹ̀ kò tí ì pé.
If I have not mentioned yours, it's not count. It's not.
Sọ pé bàbá mi o.
Say, my Father, you are not talking.
Ó sọ̀rọ̀. Ẹ fàyè gba èmi náà láti dáná ọpẹ́ kí ọdún yìí tó lọ.
Allow me as well to testify before the end of this year.
Óyá óyá gbàdúrà. Bàbá mi o.
My Father, allow me as well to celebrate before the end of this year.
Ẹ fàyè gba èmi náà láti dáná ọpẹ́ kí ọdún yìí tó lọ. Ọlọ́run mi, ẹ fàyè gba èmi náà láti dáná ọpẹ́ kọ́dún yìí tó lọ.
My God, allow me as well to celebrate before the end of this year.
Ẹ fàyè gbà mí. Ẹ fàyè gbà mí.
Allow me, allow me, allow me, allow me, Lord.
Ẹ fàyè gbà mí. Ẹ fàyè gbà mí. Ẹ fàyè gbà mí. Ẹ fàyè gbà mí.
Allow me, allow me, allow me, allow me to celebrate before the end of this year.
Ẹ fàyè gbà mí. Ẹ fàyè gbà mí láti dáná ọpẹ́ kọ́dún yìí tó lọ. Ó yẹ sọ̀rọ̀.
Say it.
Bẹ́ẹ̀ni.
So yes.
Bẹ́ẹ̀ni.
Oh yes.
Sọ̀rọ̀.
Say it.
Ó yá ó yá ó yá, obìnrin yẹn sọ̀rọ̀ dáadáa.
That man, say it.
Ó fẹ́ dáná ọpẹ́, sọ fún kó fàyè gbà ọ́.
I want to testify. Tell him to allow you.
Bẹ́ẹ̀ni.
Oh yes.
Ẹ fàyè gbà èmi náà láti dáná ọpẹ́ kí ọdún yìí ó tó lọ.
Allow me as well to celebrate before the end of this year.
Bẹ́ẹ̀ni.
Oh yes.
Fún àdúrà.
Yeah, our prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín méje ló máa ṣe.
Seven powerful amen.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
And the word come out authoritatively before the end of this year.
Kí òòrùn ọdún yìí ó tó wọ̀, ó máa dáná ọpẹ́.
You shall celebrate. Amen. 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 Jesus' name.
Ọlọ́run, pa ẹ̀gàn rẹ́ lára mi.
Lord, remove reproach from my life.
Bá a ti ní kí n sọ fóbìnrin kan nìyẹn.
I was told to tell a woman like that.
Olúwa, pa ẹ̀gàn ayé mi rẹ́.
Lord, take away reproach from my life.
Tó bá yẹ kí ìyanu kan ti ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀,
If you're expecting a miracle and you are yet to see it,
wọ́n bá ti ń pe family meeting lé ẹ lórí,
when a family meeting is called upon you
táwọn ọ̀rẹ́ ń fi ọ́ ṣe yẹ̀yẹ́,
and they are making mockery of you, it shows you are being reproached.
ó ti bọ́ sí ẹ̀gàn. Ó pe ọmọ wọn, ó rán níṣẹ́, wọ́n ní kí ló dé tó rán níṣẹ́?
And why did you send out an errand?
Ó dẹ̀ lọ bí tiẹ̀.
Why don't you go and give birth to yours?
Ó ti bọ́ sí ẹ̀gàn.
It is a mockery.
Sọ pé bàbá mi o.
Say, my Father, oh Lord, arise and take away reproach from my life.
Olúwa dìde. Ẹ pa ẹ̀gàn rẹ kúrò nínú ayé mi. Ẹ gbàdúrà. Bàbá mi o.
My Father, oh Lord, arise and take away my reproach.
Olúwa dìde. Ẹ pa ẹ̀gàn rẹ. Obìnrin yẹn sọ̀rọ̀.
Say it, that woman.
Kúrò nínú ayé mi.
Remove it from my life.
Ẹ pa ẹ̀gàn rẹ.
Take away reproach from my life.
Kúrò nínú ayé mi. Ẹ pa ẹ̀gàn rẹ.
Take away reproach from my work.
Kúrò nínú iṣẹ́ mi. Ẹ pa ẹ̀gàn rẹ.
Take away reproach from my marriage.
Kúrò nínú ìgbéyàwó mi. Ẹ pa ẹ̀gàn rẹ.
Take away reproach.
Oyayayaya, sọ̀rọ̀.
Say it, say it, say it.
Bẹ́ẹ̀ni.
Oh yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tó bá rí àmín ńlá yìí ṣe, ọwọ́ Olúwa tó ń dá ogun dúró, lónìí ó pa ẹ̀gàn ayé rẹ rẹ́.
If you can say this powerful amen, the powerful hand that stops battle will take away reproach from your life.
Fò sókè, pariwo fáyà yáyáyáyáyá.
Pop up and shout fire. Yeah, yeah, yeah.
Ṣáájú ẹnìkan jókòó.
Sit before someone.
Psalm 35.
Psalm Orin Dáfídì 35
Psalm 35. Psalm 35 jẹ́ àdúrà ìrànlọ́wọ́.
is a prayer of help.
Ó jẹ́ àdúrà tí èèyàn máa ń gbà nígbà tí ojú ogun bá le.
It's a prayer when you face a tough battle.
Psalm 35 jẹ́ àdúrà tí èèyàn máa ń gbà nígbà tí ọwọ́ ọ̀tá bá ń lọ sókè lórí ayé ènìyàn.
Psalm 35 is meant for when the hands of the enemy is over you.
When the enemy is gaining an upper hand in your life, you can use this psalm to pray.
Nígbà tí ọwọ́ ọ̀tá bá ti borí rẹ, o lè lo ìwé orin yìí láti fi gbàdúrà.
When the battle is tense, when the devil or the enemy are attacking you on daily basis in your dream.
Nígbà tí ogun yẹn bá le gan ni. Nígbà tí ọ̀tá bá ń folúkọ ẹ ní òrèkóòrè nínú àlá rẹ.
Ta ló fẹ́ bá wa kà á?
Who is going to read for us?
Àwọn tó ń gbógun tì mí.
Mi ò gbọ́.
Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí.
Ìtumọ̀ ẹni pé àwọn kan wà, wọ́n máa ń gbógun tìyàn.
It means that some that are waging war against you.
Níbi tó jókòó sí, sọ pé Olúwa, ta ló ń fogun jà mí?
Where you are sitting, say, who is waging war against me?
Ta ló ń gbógun tì mí?
Who is waging war against me?
Nílé ọkọ mi, níbi iṣẹ́ mi, nínú ìgbéyàwó mi.
In my husband's house, in my place of work, in my marriage.
Ẹ̀yin áńgẹ́lì ológun o, ẹ lù ú bolẹ̀.
All angels of war, God beat him.
Ó yá, gbàdúrà.
Turn into prayer.
Bàbá mi o, ta ló ń gbógun tì mí níbi iṣẹ́ mi?
Father, who is waging war against me? At my place of work, who is waging war against me?
Ta ló ń gbógun tì mí nínú ìgbéyàwó mi?
In my marriage, oh angels of war, go and beat him.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o, ẹ lù ú bolẹ̀. Ẹ̀yin áńgẹ́lì ológun o, ẹ lù ú bolẹ̀.
Angels of war, beat him, beat him, beat him, beat him, beat him, beat him.
Ẹ lù ú bolẹ̀. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, our prayer, Jesus our Lord.
Jókòó, ibi tá à ń lọ kankan yẹn.
Be seated. That's the first one.
Ó ní Olúwa gbógun ti àwọn tí ó gbógun tì mí.
He said, plead my cause, O Lord, with them that strive with me.
Dáfídì ò sọ pé Olúwa gbógun ti àwọn tó máa gbógun tì mí.
David did not say, fight against those that would battle me.
Ó ní Olúwa gbógun ti àwọn tí ó.
He says, plead my cause against those that are battling me.
Read your own in English.
Plead my cause, O Lord, with them that strive with me.
With them that strive. Already they are striving. Already they are fighting.
Wọ́n ti ń gbógun tì ẹ́ ti.
Ó ní àwọn tí ó gbógun tì mí tí wọ́n ti gbé.
He said, those that strive against me.
Gbogbo ogun tí ọ̀tá gbé dìde nínú ìgbéyàwó rẹ̀.
Every Battle against your marriage.
Gbogbo ogun tí wọ́n gbé dìde lórí iṣẹ́ rẹ.
Every battle against your work.
Ogun tí wọ́n gbé dìde lórí ọmọ rẹ.
Every battle against your children.
Lórí àlàáfíà rẹ.
Upon your life.
Irú ogun bẹ́ẹ̀ lónìí.
Such
Ó yá kó lànà sọnù.
fire.
Ó yá kó lànà sọnù.
It's catch fire.
Ó yá kó lànà sọnù.
It's catch fire.
Ẹ jókòó, God bless you.
Be seated.
Olúwa gbógun ti àwọn tí ó gbógun tì mí.
Plead my cause, O Lord, with them that strive against me.
Yes.
Fìjà fún àwọn tí ó ń bá mi jà.
Ìjà fún àwọn tí ń bá mi jà.
Di asà òun àpáta mú.
Di asà òun àpáta mú.
Kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi.
Ibi tá à ń lọ gangan nìyẹn, kí o sì dìde fún ìrànlọ́wọ́.
Fún ìrànlọ́wọ́.
And stand up for my help.
Àkọlé àdúrà wa láàárọ̀ yìí ni Olúwa dìde fún ìrànlọ́wọ́.
The title of our O Lord, arise for my help.
Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi.
O Lord, arise for my help.
Kẹ́nìkan sọ bẹ́ẹ̀.
Someone should say that.
Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi.
For my help.
Dáfídì jẹ́ ẹnìkan tó mọ àdúrà gbà gan.
David is a prayerful man.
Ní ìkóríta tí Dáfídì dé nínú ayé rẹ̀, èṣù dẹ̀ wọnú ọmọ tí Dáfídì bí.
At the point in his life, and the devil tormented his son,
Ó dẹ̀ ń lépa bàbá rẹ̀ kóun máa pa.
and he was running after him to kill him.
Pé mo máa pa ẹ́, mo dẹ̀ máa gba ìjọba lọ́wọ́ ẹ̀.
I will kill you and I will take over your kingdom.
Nílẹ̀ Yorùbá wọ́n ní tí ọba kan ò bá kú,
In Yoruba land, if a king does not die, what happens?
ẹ parí ẹ̀, ọba mi ò lè jẹ.
There won't be another king.
Ṣùgbọ́n Absalomu ní bẹ́ẹ̀ kọ́, mo máa pa bàbá òun.
But Absalom said, no, I shall kill my father.
Nígbà tí èṣù tún fẹ́ mú iṣẹ́ yẹn kó lè yá kíákíá,
When it was about to speed up the reaction,
ó tún lọ wọ inú kánsẹ́lọ̀ Dáfídì.
he also tormented David's counselor.
A pe orúkọ ọkùnrin yẹn ní Aitofeli.
The name is Ahithophel.
Àwọn tó súnmọ́ ẹ tí wọ́n fogun jà ẹ́ láì mọ̀.
Close ones that are waging war against you and you never knew.
Lónìí Ọlọ́run yóò tú àṣírí wọn.
May the Lord expose them.
Ọmọ bíbí inú ẹ̀.
His own child.
Àwọn abájọ táwọn Yorùbá ní abínibí ò kan tàánú. Ẹni tí Olúwa bá rán sí ni ló ń ṣe ní lóore.
That's why Yoruba says, whosoever that will help you is not from your kindred.
Bẹ́ẹ̀ ni Aitofeli sọ fún un.
So Ahithophel said, he said, Absalom, don't worry, you shall be king.
Ó ní Absalom má wọrí, ó máa jọba. Tí bàbá ẹ bá fẹ́ sùn, mo mọ̀ ìgbà tó máa sùn.
If your father wants to sleep, I know when he sleeps.
Tó bá fẹ́ jáde, mo mọ̀ ìgbà tó máa jáde.
When he's going out, I know his movement.
Èmi ni máa ń fún ní counsel.
I counsel him.
Ṣùgbọ́n Bíbélì sọ pé ẹnìkan sì lọ sọ fún Dáfídì pé
But the Bible says, and someone hinted David that.
Ẹnìkan sì sọ fún Dáfídì pé.
ẹ̀ka ẹ sọ bí tẹ́ ti ń kà fún wọn.
What verse?
Second Samuel chapter 15 verse 31.
Second Samuel ló wà, chapter 15 verse 31. Yes.
Ẹnìkan sì sọ fún Dáfídì pé
Ẹnìkan wá sáré lọ sọ fún Dáfídì pé
Àìtófẹ́lì wà nínú àwọn ọlọ̀tẹ̀ Absalomu.
Aitofeli wà nínú ọ̀tẹ̀ ọlọ̀tẹ̀ àwọn Absalomu.
Dáfídì sì wí pé, Olúwa, èmi bẹ̀ ọ́, sọ ìmọ̀ Àìtófẹ́lì di asán.
Dáfídì wípé, Olúwa, èmi bẹ̀ ọ́, sọ ìmọ̀ Aitofeli di asán. Mo pàṣẹ ní orúkọ Olúwa, gbogbo ìmọ̀ ọ̀tá lórí rẹ, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, Olúwa yóò sọ di asán.
I decree in the name of the Lord, every counsel of enemies against you, on your children, on your work, may the Lord destroy them.
Olúwa yóò sọ di asán.
The Lord bring them to naught.
Olúwa yóò sọ di asán.
May the Lord bring them to naught.
Níbikíbi tí wọ́n bá ti ń pinnu ìrẹ̀sílẹ̀ rẹ,
Anywhere they gathered against you,
níbikíbi tí wọ́n bá ti ń dìtẹ̀ rẹ, iná àti àrá yóò tú wọn ká.
anywhere they gathered mock against you, may the fire and thunder of God strike them off.
Jókòó.
Sit.
Ó ní Olúwa sọ ìmọ̀ Aitofeli di asán.
He said, the Lord destroyed the counsel of Ahithophel.
Bẹ́ẹ̀ ló sì rí.
And so it is.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọmọ yẹn ṣáájú bàbá ẹ̀ kú?
Do you know that he died before his father?
Dáfídì wá lọ gbàdúrà.
And David went to pray.
Olúwa sọ máa máa wò mí báyìí ni.
He said, Lord, is that how you been looking at me?
Wọ́n fẹ́ pa mí.
They wanted to kill me.
Ọmọ mi ló fẹ́ pa mí.
My son wanted to kill me.
Ẹni tí mo fẹ̀yìntì ló fẹ́ pa mí.
The person that I lay my back on wants to kill me.
Olúwa dẹ̀ dìde fún ìrànlọ́wọ́ rẹ̀.
And the Lord rose for him.
Láàárọ̀ yìí, Ọlọ́run yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ̀.
This morning, the Lord will arise for your help.
Èmi ò mọ ohun tí wọn náà ń béèrè lọ́wọ́ rẹ̀.
I don't know what you're asking for.
Ó ti ṣe é rí, àtúnṣe é lẹ́ẹ̀kan.
He has done it before, he will repeat it again.
Ṣé rí Ọlọ́run wa ìjẹ́ Ọlọ́run téèyàn ò lè gbèjà.
Do you know you cannot help God at all?
Nígbà tí Ọlọ́run fẹ́ gbèjà ọmọbìnrin kan,
When God wanted to help a lady,
mo fẹ́ kó àwọn obìnrin tí wọ́n wojú Ọlọ́run fún ọmọ lọ sí orí òkè fún àdúrà.
I wanted to take people seeking for God's children of the womb to the mountain to pray.
Ìkan nínú àwọn ọmọ ọ̀dọ́ wa ní mo máa ní àbúrò kan.
One of our members says, I have a sister.
Muslim ni o, àbúrò mi ni o, mo fẹ́ kó wá.
She's a Muslim. It's my sister. I want her to join.
Ó ló máa ń wá program Wednesday.
She comes for a Wednesday program.
Mo ní mo ti mẹ́ni yẹn.
I said, I know her.
Adẹ̀jọ́ dé orí òkè.
I went to the mountain together.
Ká tó bẹ̀rẹ̀ àdúrà, Olúwa ni máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
Before we started praying, Lord said, call them one after the other.
Ìrìn wo ni wọ́n ti rìn?
He Said they moved.
Kí ni wọ́n ti ṣe?
What have they done?
Ní kàn máa sọ.
Let they should start saying it.
Kí wọ́n jẹ́wọ́ rẹ̀.
Let they confess while we are praying.
Kí wọ́n gbàdúrà. Nígbà tó tó ìkóríta yẹn tí ọmọbìnrin máa sọ tiẹ̀.
When this lady was about to mention hers, I was moved to tears.
Omi dẹ̀ lé sí mi lójú. Ó ní daddy,
Said that all I have done, as
ìrìn tí mo ti rìn. Èmi tẹ́ ẹ rí yìí, mo ti ṣẹ́yún, mi ò dẹ̀ lè count ẹ̀ mọ́.
I have aborted many times.
Mo ní à.
I said, oops.
Ó ní daddy, ẹ̀ tí gbọ̀n kankan.
Said that you've not heard anything.
Mo láìka ọmọbìnrin yẹn kò tiẹ̀ parọ́.
I liked her because she didn't lie.
Ó ní oyún tí mo ṣẹ́ last.
She said the last one I aborted were twins.
Òun ní oyún ìbejì. Ẹ̀gbọ́n, ṣó ṣeé ṣe kéèyàn ṣẹ́yún 5 months?
Is it possible to abort a 5-month pregnancy?
Ẹ èmi ò gbọ́ rí.
I never heard it before.
5 months.
Oṣù márùn-ún said it was taken off.
Ó ní wọ́n gbé jáde nù òun. Mo ní à, kí ló wá wá?
I shouted. And what are you looking for?
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ara wa ta mí.
As human, I felt bad.
Kí ni lọ́dọ̀ balẹ̀ sórí àpáta yẹn?
I was going to lie down there and begin to confess your sin.
Lọ́ máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Mo ti fẹ́ condemn ẹ̀.
I wanted to condemn her.
Ṣùgbọ́n Olúwa ní má condemn ẹ̀.
But the Lord said, thou shalt not condemn her.
Nígbà tó ń jẹ́wọ́ yẹn, ó ń wa ẹkún mú gan.
While she was confessing, she was crying seriously.
Láti Ọ̀ṣun tá a ti lọ pray dẹ́kọ̀ọ́, ó sunkún dẹ́kọ̀ọ́ ni.
From Osun to Lagos, she wept.
Bá tún ṣe ń wọnú mọ́tò, Olúwa ní sọ fún pé
On getting into the car, the Lord told her that
Kìrìsìtẹ́nì lọ́kọ rẹ̀.
your husband is a Christian.
Ẹni yẹn dẹ̀ máa máa ṣiṣẹ́ fún Ọlọ́run nínú ìjọ.
And your husband will work for the Lord in his church.
Torí àwọn tó ṣẹ́yún fún wọn ti lọ.
Those that you aborted for are gone.
Kò wá sọ́kọ.
They are no husband.
Mo ní kí ló wá ṣe, ó tí lọ kó wá béèrè fọmọ.
So you do not have husband, we are seeking for child.
Ṣùgbọ́n lẹ́yìn oṣù 6 lọkùnrin bá dé.
After 6 months, this woman came.
Bolúwa ti sọ pé Christian náà ni ó bá dẹ̀ dé.
As the Lord mentioned in the Christian he was, I want to marry her.
Ló bá lé ọmọ ìkiri, mo máa fẹ́ ẹ ní. Ó fẹ́.
You want to marry her?
Lẹ́yìn yẹn, obìnrin ti bí ọmọ mẹ́ta.
After that, this woman has given birth to 3 children.
Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ rẹ̀.
The Lord rose up for her.
Ṣe rí ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ wa ní ni pé nígbà tá a bá ní ogun, níbo là ń sáré lọ?
You know what the challenges we have is that when we are battling, where do we go to?
Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti lọ tẹsẹ̀ bọnú àjàgà.
Some of us has gone to where you're not supposed to go.
Because you are looking for solutions, you have gone to wrong places.
Torí pé òun wá àṣeyọrí, o ti lọ síbi tí ò yẹ kó o lọ.
Ìkan lára àwọn ọmọ mi nínú Olúwa,
One of my children in the Lord, he ministered somewhere yesterday.
ó minister ń bì kan lánàá. Ìránṣẹ́ Ọlọ́run tó minister lẹ́ẹ̀kan.
The minister that ministered the other time.
Ó wá bá mi ní òkè, ó sọ nǹkan tó rí.
And he came to tell me in the office.
Ó ní bóun ṣe ń ṣiṣẹ́ Olúwa lọ lánàá, daddy, ẹ gbọ́dọ̀ gbọ́ eléyìí.
That while he was working yesterday, Daddy, you have to hear this.
Ó wá rí ọmọbìnrin kan, ó pierce imú ẹ̀ báyìí.
I saw a lady. And she pierced her nose.
Ó bá fi kí lẹ máa ń fi sí yẹn?
And there was hearing.
Ó wá fi ẹ̀rín sí.
And there was hearing.
Ìgbà tó tó deliverance bí mo ṣe kọ́ wọn,
After doing the deliverance the way I taught, she removed every earrings.
ó ní kán yọ gbogbo earring wọn. Ó nígbà táwọn gbàdúrà délẹ́kùn tún rí òrùka lẹ́sẹ̀ ọmọbìnrin yẹn.
At a point, she saw a ring on her legs.
Òun wá wòye pé eléyìí kì í ṣe fashion ring.
And this one is not a fashion ring.
Àǹtí, ẹ máa bọ̀, ẹ yọ ring yẹn.
Sister, come. Remove that ring.
Kí ló ń fi eléyìí ṣe?
What is it meant for?
Ó ní wọ́n fi ṣe ìràpadà fún mi ni.
He said it's for deliverance.
Ó lóun ní ẹ yọ.
He said, remove it.
Ó ní bó ṣe yọ ring yẹn tó fi sí òun lọ́wọ́, ó wá ń gbóná mọ́ òun lọ́wọ́.
He said the moment he gave her the ring, the ring was so hot.
Ṣùgbọ́n ọmọ tí iná ti wà lára ẹ̀, ó kàn gbóná ni, kò ṣe kankan fún un.
But he carries fire already. He didn't do anything to him.
Ó wá mú ring yẹn wá fún mi láàárọ̀ bí mo ṣe ń wò ó, mo ní ohun mọ tí Ọlọ́run lò ẹ̀ fún.
And he brought the ring for me this morning. As I was looking at the ring, he said, you didn't know what the Lord has used you for.
Olúwa sọ fún mi pé wọ́n fi ọmọbìnrin yẹn sínú ìdè ní nípa ring yẹn.
The ring was actually used for bondage to catch her.
Bó o dẹ̀ ṣe ní kó yọ yẹn, ìdè yẹn dẹ̀ já.
And as you remove it, the bondage was broken.
Kí ló ń jẹ́ ìràpadà?
What is deliverance?
Ìràpadà ní ikú Kristi lórí igi àgbélébùú.
That is the crucifixion of Jesus on the cross of Calvary.
Wọ́n á máa wá gbá wọn náà káàkiri.
And they will now come to meet you.
Tòrò lálàá, orí pósí, àbò rókù, àbí wọ́n lálàá sí ẹ kó kú.
Because you had a dream, you saw coffin, and you saw a dead, or you had dreamed that you died.
Màmá, ẹ máa ṣiṣẹ́ ìràpadà.
Mommy, you are going to do deliverance.
Ẹ máa lọ ra aṣọ pupa ẹyọ kan.
Go and look for red clothes. One.
Ẹ wá lọ ra white lace ọ̀pá 24.
Go and buy white lace. 24 yards.
Ọ̀dẹ̀ ni ẹ.
You are full.
Ìtò fẹ́ ṣe ni pé òun àti ìyàwó ẹ̀ náà tó fẹ́ wọ̀ ọ́.
He wants to use it with his family.
A tún wá ní wàá lọ di ẹrù.
You now say you go and get a rope.
Wàá lọ ra gálọ̀nù epo pupa kan.
You go and buy red oil.
Wọ́n ti ń gba òróró ń sìn o.
Now they collect vegetable oil.
A ní wàá tún ra gálọ̀nù òróró kan.
1 gallon of vegetable oil.
A máa fi ṣiṣẹ́ ìràpadà.
We are going to do deliverance.
A wá ná yín ní 75,750 kọ́bọ̀.
And you are now going to spend 75,750 kobo.
Wọ́n máa wá sá káàkiri.
You now start running helter skelter.
Àwa kówó fún wọn.
You now go and give them the money.
Ọmọbìnrin kan wá bí mo dẹ̀ fẹ́ lè máa sunkún.
A woman came and I was moved to tears as well.
Ó lóun lọ gbàdúrà níbì kan.
She went to pray somewhere.
Ẹni yẹn wá fún un ní ẹyin ẹyin.
And the person gave back an egg.
Nígbà tó yẹ pé babaláwo ni wọ́n náà ń wá kiri.
When you are going to meet the herbalist,
Ó kàn rí tó ń gbé signboard church síta ní babaláwo ló pọ̀ jù nù wọn.
most of them are herbalists.
Ó wá ní kó ń fi ẹyin yẹn para.
And I said she used the egg to rub her body.
Òun rẹ̀ fi para.
And she did.
Ó wá ní lọ fọ́ sí oríta mẹ́ta.
Go to a three junction.
Òun náà fọ́ mọ́lẹ̀.
And she did.
Òun wá padà lọ.
She now went back.
Ó ní nísìnyí
And I said, now,
iṣẹ́ kan tó kù.
the last one.
Ṣé o ní boyfriend?
Do you have a boyfriend?
Ó ní mi ò ní boyfriend.
She said, no.
Ọmọ Ọlọ́run ni mí.
I'm a child of God.
Mi ò mọ ohun tó ọmọ Jésù ń wá lọ sọ́dọ̀ àfà.
I can't understand why you are there.
Kí ló ń lọ ṣe lọ́dọ̀ àfà?
What have you got to do in such a place?
Ó ní sórí eléyìí tá a máa ṣe boyfriend yẹn ló máa bẹ́ẹ̀ ṣe.
He said, this one, it's only your boyfriend that will do it for you.
Ó ní daddy mi ò ní boyfriend.
He said, Daddy, I do not have a boyfriend.
Ó dà ṣé kí n bá ẹ ṣe?
Now, can I do it for you?
Ó ní ẹ bá mi ṣe.
He said, okay, do it.
Ó ní sórí kíní tí mo kọ sínú wàhálà yìí.
He said, this thing I wrote down, this,
Ọ̀ǹtú yìí. Mo máa fomi ṣàn dànù.
I'll be washing it with water.
Màmá parẹ́. Ṣùgbọ́n tí n bá fẹ́ máa ṣe kíní yẹn, mo gbọ́dọ̀ máa bá ẹ sùn.
By the time I want to do it, I must have intercourse with you.
Tí n bá ti ń bá ẹ sùn lọ́wọ́, màmá parẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan.
While I do sexual intercourse with you, I'm wiping it.
Bó ṣe bọ́mọ ọlọ́mọ sùn nìyẹn o.
And that's how she slept with her.
Síbẹ̀ ogun ò ṣẹ́.
Even at that, the battle continues.
Ibi ló dé tógun ti ṣẹ́.
She got here and the battle went off.
Ibi tó wá solution lọ ni wọ́n ti sogun ayé ẹbí púpọ̀.
It could be where you went for solution, you met another one.
Ogun tó yẹ kó gbàwé ọjọ́ 3 lé lórí.
When you're supposed to fast for 3 days.
Nítorí pé wọn náà ń wá wọn tó máa bẹ́ẹ̀ gbàwẹ̀ káàkiri.
Because you are looking for persons that will fast for you.
Òun wá pásítọ̀ tó máa kówó fún.
You are looking for persons that will give money.
Òkú àṣedànù.
Well done.
Níbi tí táwọn ìtọ́jú ti làbẹ́ yìí.
This present day world, they will now ask you to go and do sacrifice.
Wọ́n wá ní kó lọ ṣe sàárà. Lọ ṣe sàárà.
Go and do sacrifice.
Wo tó bá wà níbi tó bá ti ṣe sàárà rí.
If you have done sacrifice before now,
O ti wọnú májẹ̀mú pẹ̀lú ẹ̀mí òkùnkùn.
you have gone into evil covenants.
I am talking to you as a deliverance minister.
Mo ń bá ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì olùtúsílẹ̀.
Ta ló ń ṣe sàárà fún? Àwọn ẹ̀mí òkùnkùn ló ń ṣe sàárà fún.
Who do you do sacrifice for? It is the evil.
Wò dáadáa ní Èkó tá a wà yìí.
In this Lagos, you find out that in the morning,
Wà á rí pé tó bá jí láàárọ̀ ńgbà míì. Ìdí nìyẹn tó ṣe gbọ́dọ̀ máa gbàdúrà kó o tó jáde nílé.
that's why you must pray before you leave your house.
Tó bá jáde láàárọ̀ ńgbà míì.
While you are going out in the morning, at the point, you will see sacrifice.
Tó bá dé àwọn àdúgbò mi, àgbàdo ló máa bá lẹ̀. Ó dẹ̀ jẹ́ n sọ ilé fún yín.
Okay, let me tell you this.
Ẹnìkan ni wọ́n ní kó lọ ṣe oògùn
Somebody was told to go and do charm so that you can be rich.
kó lè lówó. Wọ́n ní tó bá ti da àgbàdo yẹn sílẹ̀, gbogbo àwọn tó bá ti gun orí ẹ̀, ó máa gba ìsìnkí wọn.
When you pour down the maize, anyone, those that mount on it, it will take their glory.
Bọ̀ṣẹ́ tó bá gun orí àgbàdo yẹn kò ní gba ìsìnkí rẹ̀.
But by the time you climb it, won't it take your glory?
Ẹ sọ̀rọ̀.
You are not talking.
So níná débẹ̀.
Do you carry fire?
Ibòmí ọkà bàbà náà máa dà sílẹ̀.
Some is another maize grain.
Àwọn kan ló dẹ̀ máa gorí ẹ̀.
And some persons will climb it.
Ẹ gbọ́, adìyẹ kọ́ náà dà sílẹ̀ fún.
It's not meant for the fowl.
Adìyẹ èèyàn náà dà sílẹ̀ fún.
It's meant for human.
Pé gbogbo àwọn tó bá ti ń gorí ẹ̀, kó gbogbo àwọn máa jẹ́ tiẹ̀.
For those that will step on it. So their glory will become theirs.
Gbogbo ènìyàn kó jẹ́ tàwọn.
May their glory become theirs.
Níbo ni ìwọ náà ń tojú bọ̀?
Where have you gone to?
Mi ò mọ ayé tí wàá bàjẹ́ nìkan wá gbàdúrà lọ́dọ̀ mi, mo dẹ̀ rí gbẹ́rẹ́ láàrin orí ẹ̀.
I saw incisions in someone's head.
Mo rí gbẹ́rẹ́ báyìí. Kí ló ṣe é tó sí gbẹ́rẹ́?
Why these incisions on your head?
Mo ní daddy mo ti tọwọ́ bọ̀ tán kí n tó mọ̀.
Now, I've gone into it before I got to understand.
Pásítọ̀ kan ló sí gbẹ́rẹ́ fún o.
A pastor did an incision on me.
À ń gbàdúrà ń bíbá lọ́jọ́ yẹn ni.
We were praying here that day.
Olúwa ní ká gbé ọwọ́ lé orí wa.
The Lord said we should place our hands on our head.
Ìwọ iṣẹ́ àbọ̀dè lórí mi.
My head.
Lànà lànà ọmọbìnrin yóò wá lè gbé ara ẹ̀ dúró mọ́ ló bá ṣubú.
Catch fire, catch fire. And the women fell when she was praying.
Ọlọ́run dẹ̀ tú sílẹ̀.
And the Lord delivered her.
Ó wá rí mi lọ́fíìsì. Mo wá ń question ẹ̀.
And she came to meet my office. And we were questioning.
Ó ní pásítọ̀ yẹn ló sín gbẹ́rẹ́ fún òun.
He said the pastor gave her the incision.
Gbẹ́rẹ́ 100.
100 incisions.
Ó dẹ̀ dárúkọ church yẹn.
And she mentioned the church.
Mo ní mo mọ àwọn èèyàn tó bá jẹ́ ká lọ sí.
She said, I know that place. Let's go there.
Ẹ filẹ̀, ìwọ náà máa wà wàkúwà kiri.
So just allow her. You to stop going out that skelter.
Ẹni tó máa ríran sẹ́lómi ló ń wá.
You are looking for somebody that will give you visions.
Mọ́mì, síra bàbá, síra bàbá.
Mommy,
Olúwa sọ fún mi pé aṣọ tí ẹ fi sùn yẹn, ẹ lọ dáná sun.
the Lord says that your clothes that you slept with, go and burn it because of death.
Torí ikú ń bọ̀, ikú ń bọ̀. Ikú wo ló ń bọ̀?
What death is coming?
Tẹ́ bá wá ti dáná sun tán, ẹ kó eérú ẹ̀ wá fún mi.
By the time you burn it, bring the hatches for me.
Màá fi ṣiṣẹ́ fún yín.
We'll use it to do something for you.
Gbogbo ẹ̀ owó ló fẹ́ béèrè.
He wants to ask for money at the end.
Ebi ló ń pa wọ́n.
They are hungry.
Operation do it yourself làdúrà.
I is prayer.
O wá solution lọ, wọ́n dẹ̀ tún ju ẹ sínú ìṣòro.
You are seeking for solution and you are put into high problems.
Èmi ti rí ẹni tó sìyàn Lọ́lé wòlíì rí.
I've seen someone that follows someone else to a prophet.
Àwọn aláṣọ funfun yẹn níbẹ̀.
All these white garments.
Mi ò sọ gbogbo ìjọ aláṣọ funfun kọ́ ní ìjọ tí ò dáa o.
I'm not saying all the white garments are bad.
Àwọn aláṣọ funfun kan wà tó jẹ́ ìjọ tó dáa.
There are some that are very good.
Àwọn kan dẹ̀ wà ńbẹ̀ tó jẹ́ ẹbọ náà ń ṣe.
And there are some they do sacrifice.
Pentecostal gan àwọn ẹlẹ́bọ wà.
Even We have Pentecostal that does sacrifice.
Wọ́n dẹ̀ ṣe débẹ̀ tán.
As they got there,
Nígbà tó jíṣẹ́ tó ń jẹ́ fún yàn tán.
after the vision, I said, "Is this your friend I want to see?
Wà ní sọ̀rọ̀ yìí mo fẹ́ rí. Ẹ̀yin ẹ jáde.
You go out.
Wọ́n àǹtí mo máa ṣiṣẹ́ kan fún ẹ.
You auntie, I'm going to do something for you.
Òróró ni.
It's oil.
Òróró tó ń gbé cross sínú ẹ̀.
There is a cross inside the oil.
Ìwọ ọmọ bọ́ ṣe gbé cross wọnú ẹ̀.
You never knew how the cross entered into the bottle.
Ọ̀pọ̀lọpọ̀ wa ní àròjinlẹ̀ ni.
Those of us who cannot even think, how would a cross enter into the bottle oil?
Báwo ni cross ṣe máa wọnú òróró? Ṣágbára Ọlọ́run nìyẹn.
Is that the power of God?
Ó ní wọn náà wàá fi ń para.
And you too, you used to rub your body.
Bó ṣe gbé òróró fún tó fi ń para báyìí.
And the moment it was used,
Ó kàn di ọjọ́ kan láàrin ọ̀sẹ̀ ó dẹ̀ palẹ̀ ẹrù ẹ̀ mọ́.
at the time she cried all her clothes and she went to the prophet's house.
Ó bá gbalẹ̀ wòlíì lọ. Very beautiful girl.
Ọmọbìnrin tó rẹwà ni.
Ó bá gbalẹ̀ wòlíì lọ.
And she went to the prophet's house.
Ó dẹ̀ wà ń bẹ̀ for 3 years.
And she was there for 3 years.
A masters holder.
Ẹni tó ní ìwé akẹ́kọ̀ọ́ jùlọ.
Wòlíì tí ò ka primary six.
And the prophet that does not go to primary six.
Ẹ ní ṣe rìn.
You will not miss it.
Kí ló jẹ́ kémi mọ̀?
How did I get to know?
Ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ mánéjà níbi tẹ́mi tí ń ṣiṣẹ́ ń gbà yẹn.
The elder one is my manager where I worked.
Ó bá ní pásítọ̀ a fẹ́ gbé àbúrò mi wá sọ́dọ̀ yín sí Wednesday program.
He said, "Pastor, I want to bring our younger ones to your church."
Nígbà tó gbé wọ ọwọ́ ẹ̀yìn bẹ́ẹ̀ náà jókòó sí.
When they came, they sat at the back.
Ẹni yẹn fi ọwọ́ tiẹ̀ hang ọwọ́ ẹ̀ báyìí ni.
They had to support him.
Ẹ̀yin ò mọ tó ń ṣẹlẹ̀.
You never knew what happened.
Ẹlòmíì tó jókòó tí ò mọ tó ń ṣe.
And the other neighbor never knew what was happening.
Wọ́n ṣe ń tẹ̀ mọ́lẹ̀ rè tá a fi parí program.
And they were held holding her.
Àwa mú lọ prayer room àgbàdúrà fún.
Then we took her to the prayer room to pray for her.
Ní tó ṣẹlẹ̀ ni pé lọ́jọ́ kan lẹ́yìn ọdún kẹta nǹkan kan ṣẹlẹ̀.
At a time on a day, after 3 years, something happened.
Ó kàn jí ni.
She just woke.
What am I doing here?
And what am I doing here?
What's wrong with me?
Kí ni mò ń ṣe? Kí ló ṣe mí?
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Kí ló ń ṣe ń bì?
What am I doing here?
Bó ṣe palẹ̀ ẹrù ẹ̀ mọ́ tó sá lọ nìyẹn.
And that was how he packed her load and she ran away.
Ìyanu tó wà ń bẹ̀ ni pé Ọlọ́run ò jẹ́ kó bímọ kankan fún wòlíì yẹn.
But the Lord did not allow her to give birth to the prophet.
Ọmọ àlè lọ́mọ Yorùbá jẹ́.
He could have been a bastard.
Àwa ṣe deliverance fún tán bọ́n ṣe fly out lọ sí UK nìyẹn.
And after deliverance, she was talking to US.
Ó rí nǹkan tó dáa.
She saw something good.
Ìwọ náà lọ sọ́dọ̀ wọn gbà tó ń rí ẹ pé ó pupa.
You to one, they know that you are fair in complexion.
Wọ́n á ní kó lo nǹkan.
They now give you something to use.
Ọkùnrin á máa wá fà sọ́dọ̀ wòlíì.
And you now be thinking of the prophet.
Wòlíì wà, wòlíì dẹ̀ tún wà.
There are prophets and there are prophets.
Wọ́n lónìí ní Nàìjíríà wa wòlíì jẹun jẹun ló pọ̀ jù.
But we have fake prophets in this nation.
Ìṣòro tó dẹ̀ wà ń bẹ̀ náà ni ẹ̀yin náà gan ẹ̀yin ọmọ ọjọ́.
And it is not your fault.
Nígbà tẹ́ ẹ̀ bá ní sọ pé kí wòlíì gbà.
When you not say prophet, take.
Àwọn náà dẹ̀ mọ mú wá.
And they will know how to collect from you.
Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ káwa dídàkudà.
But the Lord will not make us be like that.
Paul ní ó ní Olúwa ń bẹ fún mi àti àwọn tó ń ràn mí lọ́wọ́.
Paul said, "The Lord is for myself and I wrote that help me."
Mo lọ ṣe ìsọjí níbì kan.
I went for a revival somewhere.
Ọjọ́ yẹn ni mi ò ti débẹ̀ mọ́.
And that was the last time I went.
Ìránṣẹ́ Ọlọ́run yẹn ò dẹ̀ lè pè mí mọ́ láé.
The man of God will never call me again.
Bá ṣe parí ìsọjí tán.
After program, we have finished praying and the Lord has moved.
A ti gbàdúrà, Olúwa ti ṣiṣẹ́ ìtúsílẹ̀. Àwa gba offering.
We took offering.
Nígbà tó ń dá offering tán,
After the offering,
ló wá ṣe báyìí. Ó wá ń yọ owó yẹn jáde lẹ́yìn kọ̀ọ̀kan.
and she brought out the money.
₦20, ₦10.
It was 20 naira, 10 naira.
Ṣé owó ta dáre?
Is this the money you and you want your prayers to be answered?
Ẹ̀rẹ̀ fẹ́ ká dùn àyè gbà. Mo ní mo ti ṣí ṣọ́ọ̀ṣì wà lẹ́nu.
Said, I have come to the wrong church.
Èyí tó fi sọ̀rọ̀ lórí owó yẹn tó 30 minutes.
He used almost 30 minutes to complain.
Ṣé ẹ fẹ́ kébi pa mí ni?
Do you want me to get hungry?
Tí ìyẹn bá rí àti yí ọwọ́ dà, ṣé kò ní yí dà?
If he has a way of turning things around, rise.
Ń dé lórí ẹsẹ̀ rẹ̀, ó béèrè fún ìrànlọ́wọ́.
He wants to go and ask for help.
Àdúrà tí mo fẹ́ kó kọ́kọ́ gbà rèé.
The first prayer point I want you to do.
Olúwa, níbo ni mo wá ìrànlọ́wọ́ lọ tí wọ́n sọ ogun ayé mi di púpọ̀?
Lord, where have I gone to that makes me have Lord, go there with fire and set me free.
Olúwa fi iná ńlá bẹ̀ kọjá kó o tú mi sílẹ̀. Tábà ní kí n máa interview ẹ̀yin obìnrin, a máa rí lára yín tí wòlíì ti bá sùn.
If I'm to interview you women, I will see many of you that have slept with prophets.
Bẹ́ẹ̀ ni, a máa rí ìtàn ti gba 200,000, 500,000 lọ́wọ́ ẹ̀ torí pé ó ń wá solution.
Yes. We'll see those of you that have paid a lot of money because you're seeking for solution.
A máa rí tí wọ́n ti fi jẹun dáadáa.
We would see the ones that have stooped.
Mo ti rẹ́ ń tán gba mọ́tò lọ́wọ́ ẹ̀ rí.
I've seen someone that where a car was taken from.
Olúwa sọ pé òun fẹ́ lo mọ́tò yìí.
The Lord says, I want to use your car.
Bàbá tó yẹ kó ó ṣẹ̀ṣẹ̀ retire ni.
This is a retired man.
The only car tó dẹ̀ ń lò náà nìyẹn.
And that was the holy car he uses.
Olúwa sọ pé o fẹ́ lo car yẹn.
The Lord says, I also use your car.
Pásítọ̀ wa to mọ́tò jọ sí ṣọ́ọ̀ṣì.
And Pastor brought the car to church.
Olúwa ló fún un.
He said, the Lord gave me.
Ìyà máa jẹ wọ́n ní tọ́wọ́n bá ronú pìwàdà.
They shall suffer if they do not repent.
Mi ò mọ tí wọ́n náà ń wá kiri.
I don't know what you are saying.
Sọ pé bàbá mi o.
Oh, my Father,
Níbo ni mo wá ìrànlọ́wọ́ lọ?
where have I gone to seek help
Tí wọ́n sọ ogun ayé mi di púpọ̀.
that multiplies my battle?
Olúwa finá ńlá bẹ̀ kọjá.
Lord, go there with your fire and deliver me.
Kó tú mi sílẹ̀. Ẹ gbàdúrà.
Prayer.
Bàbá mi o.
My Father,
Níbo ni mo wá ìrànlọ́wọ́ lọ?
where have I gone to seek for help and that multiplies the battle of my life?
Yé tí wọ́n sọ ogun ayé mi di púpọ̀. Olúwa finá ńlá bẹ̀ kọjá.
Lord, go there with your fire and deliver me.
Kó tú mi sílẹ̀. Finá ńlá bẹ̀ kọjá.
Go with your fire and deliver me.
Kó tú mi sílẹ̀. Finá ńlá bẹ̀ kọjá.
Go there with your fire and deliver me.
Kó tú mi sílẹ̀. Finá ńlá bẹ̀ kọjá.
Go with your fire and deliver me.
Kó tú mi sílẹ̀. Finá ńlá bẹ̀ kọjá.
Go there with your fire and deliver me.
Kó tú mi sílẹ̀. Fún àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Wọ́n mú màmá kan wá fún àdúrà.
They brought a woman here to pray.
Ó dẹ̀ kúnlẹ̀ pé kí n gbàdúrà.
And she knelt for me to pray for her.
Mo ní kí lẹ fẹ́ kọ́lọ́run ṣe.
I said, what do you want Lord to do?
Ó ní on marriage.
He said, I want to marry.
Mo dẹ̀ pé àgbàlagbà ló wà wájú mi.
And this is an elderly person.
Ó ní Olúwa, àwọn ọmọ màmá wa tí ò tí ì ṣèyàwó.
Lord, the children of our mother that wants to marry.
Ó ní no, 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 pastor, no, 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 no.
She said, no, Pastor, no, no.
Èmi mi tí màá rì.
Myself, I am yet to marry.
Mo ní ẹ́ ẹ̀yin, how old are you?
I was, you? I'm
Ó ní 59 years.
59 years old.
Mo ní Jésù.
He said, Lord.
Mo ní ẹ̀dẹ̀ mọ́ mi.
He said, stand.
Ara mi bẹ́ẹ̀ ni pé ká ti jọ gbàdúrà yẹn kó gúnṣẹ́.
I felt as we just pray.
Mo ní ẹ máa gbààwẹ̀ ọjọ́ 9.
We are going to fast for 9 days.
Ọjọ́ kẹta ẹ máa wá fún àdúrà.
The third day you come for prayers.
Ọjọ́ keje ẹ máa wá.
The seventh day you come for prayers.
Ọjọ́ kẹsàn-án máa. Ó kàn wò mí báyìí.
She was just looking at me.
Bóyá ó rò pé mo wà ní àwọn tó máa fún ní nǹkan kó lọ tọ́lá.
She felt I would give her something to go and that's how she left without coming back.
Bó ṣe lọ tí ò wá mọ́ nìyẹn. Ẹ tí mò ń sọ yìí, á ti lé níbi 7 years kò tí ì má rí báyìí.
Now, she's more than 70 and not married yet.
Àwẹ̀ tó yẹ kó gbà kó gúnṣẹ́.
When you're supposed to pray and fast.
Àdúrà tó yẹ kó gbà.
Pray.
Sọ pé níbo ni mo wá ìrànlọ́wọ́ lọ
Where have I gone to seek help
tí wọ́n wá fi jù mí sínú ìdè?
that multiplies my battle?
Olúwa finá ńlá bẹ̀ kọjá.
Lord, go with your fire.
Kó tú mi sílẹ̀.
Deliver me.
Ariwo àdúrà.
Yeah.
Ó sọ̀rọ̀.
You are not talking.
Ó yẹ kó gbàdúrà yẹn.
You are supposed to pray.
Ó yẹ kó gbà.
You are supposed to pray.
Ó yẹ kó gbà.
You are supposed to pray.
Bí ò tiẹ̀ yí ẹ kó gbà.
If you do not understand, pray.
If you don't understand, pray.
Tó o bá yẹ gbà á, gbà á.
Pray. Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Wo ó láti kíyèsára.
You have to be careful.
Gbogbo ìránṣẹ́ Ọlọ́run kọ́ ni kó máa gbọ́wọ́ lé ọ lórí.
Not all prophets that will lay hands on your head.
I'm telling you the fact.
Mo sọ òtítọ́ fún wa.
Gbogbo ìránṣẹ́ Ọlọ́run kọ́ ló yẹ kó máa gbọ́wọ́ lé ọ lórí.
Not all prophets will lay hands on you.
Torí iṣẹ́ ìránṣẹ́ tá a wà ní end time yìí.
Because it's an entire ministry.
Nígbà táwọn babaláwo rí pé àwọn èèyàn wá ṣoògùn mọ́.
When the herbalists find that the people are no more coming,
Tán rí pé church ni wọ́n dẹ̀ ń lọ.
they notice that they enter church.
Kọ́ tó mọ tó ṣẹlẹ̀.
They decide something.
Àwọn náà ti bẹ̀rẹ̀ sí dekọ́là.
Now they are not using color.
Wọ́n ti gbé signboard síwájú.
They have signposts.
Wọ́n wá lọ ralẹ̀, wọ́n á dá church lẹ̀.
And they buy land and put church.
Ẹ máa gbọ́, wọ́n á kéde lórí rédíò.
And they will make child announcement on the radio.
Wọ́n á kéde tẹlifíṣàn.
Like on the TV.
Ọlọ́run ló mọ tán rí mọ́lẹ̀, wàá máa wá rí èrò, ìwọ náà máa wá lọ bẹ̀.
Only God knows what they've done, and you go there.
Ọwọ́ tí wọ́n gbélé ẹlòmíì lórí,
The particular they are placed on your head took your glory off.
òun ló gba ògo lára rẹ̀. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Raise your two hands up.
Wà ní bàbá mi o.
Father,
Níbo ni mo ti forí kógun?
where have I gone to see battle?
Olúwa dá ogun padà síbẹ̀.
Lord, return the battle.
Kí ni mo sọ?
What have I said?
Ẹ sọ̀rọ̀.
You are not talking.
Ẹ lajú. Ẹ lajú.
Open your eyes.
Ẹ lajú.
Open your eyes.
Ọ̀rẹ́ mi kan lọ ṣe ìsọjí ní Abẹ́òkúta
A friend of mine went for revival at Abeokuta.
ọlọ́jọ́ 7.
7 days.
Nígbà tó dé ló wá sọ tójú ẹ̀ rí.
When he came back, he told me what he saw.
Wọ́n kàǹpẹ̀ sínú church yẹn for 7 days.
He was in that church for 7 days.
Onísọjí gidi bíi tèmi ni ó dẹ̀ ṣiṣẹ́ yẹn gan.
He's vibrant and he was able to do well.
Ọjọ́ keje tó wá parí.
The seventh day, when he finished,
Bàbá tó ní ìjọba ní kúnlẹ̀ kí n gbàdúrà fún ẹ.
the owner of the church asked him to kneel down to pray.
Ó ti ṣiṣẹ́ dáadáa.
You have worked well.
Ó wá gbé ọwọ́ lé lórí.
He now placed hand upon his head.
Ó ní mo gbàdúrà fún ẹ.
Said, I pray for you.
Ó kọ Jésù.
You will deny Jesus.
Ó kọ Jésù.
You will deny Jesus.
Kì í ṣe orúkọ Jésù ló ń sọ.
He wasn't saying Jesus' name.
Ó kọ Jésù.
You will deny Jesus.
Ẹ mọ̀ pé àwọn bàbá àgbà ní orí òkè tó máa fẹ́ pe orúkọ Jésù, wọ́n máa dà pé ó kọ, ó kọ, ìyẹn orúkọ.
You know the way they call it there.
Orúkọ rẹ̀, ṣùgbọ́n òun sọ pé ó kọ Jésù.
He said, you will deny Jesus.
Ọ̀rẹ́ mi ní bó ṣe ń sọ yẹn, òróró rẹ̀ ń ṣàn dànù lára òun.
He said, as he was saying, he felt the oil draining off.
Ó nígbà tó kò wá change, ó kọ Jésù yẹn ló ń pè.
He said he was just mentioning that name.
Ó nígbà tó máa tó ẹlẹ́kejì, Olúwa ní tẹ́tí kò gbọ́ tó ń sọ.
At the same way, the Lord told him to listen carefully.
Ó ló kàn gba owó bàbá dànù pé bàbá, kí ni mo ṣe fún yín?
He just took away the hand of man.
Òun bá fò dìde.
He stood.
Ó kàn dẹ̀ ń rẹ́rìn.
And he was laughing.
Níbo ló ti gbà kọjá?
Where have you passed through?
Wà pé Jésù lẹ́ẹ̀kan tó.
You shout Jesus once.
Wọ́n ní bàbá mi o.
Say, my Father,
Níbo ni mo ti forí kógun?
where have I gotten battle?
Olúwa dá ogun padà sílẹ̀.
Lord, return it.
Ariwo àdúrà.
Yeah.
Óyá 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 sọ̀rọ̀.
I said, my Father, where have I gotten battle?
Bàbá mi o. Níbo ni mo ti forí kógun? Olúwa dá ogun padà síbẹ̀.
Lord, return the battle.
Dá ogun padà síbẹ̀.
Return the battle.
Dá ogun padà síbẹ̀. Dá padà síbẹ̀.
Return the battle.
Dá padà síbẹ̀.
Return the battle. Return the battle.
Dá padà síbẹ̀. Dá padà síbẹ̀.
Return the battle.
Dá padà síbẹ̀.
Return the battle. Return the battle.
Níbo ni mo ti forí kógun wálé?
Where have I gotten battle?
Olúwa dá padà.
Lord, return it.
Olúwa dá padà.
Lord, return it.
Olúwa dá padà.
Lord, return it.
Dá padà. Dá padà.
Return it. Return it.
Dá padà.
Return it.
Dá padà.
Return it.
Dá padà.
Return it.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àǹtí, èmi ò rí ọ rí o, ṣùgbọ́n gbàdúrà yẹn dáadáa.
I've not seen you before, but pray very well.
Mi ní pé ẹ jáde, ṣùgbọ́n gbàdúrà yẹn dáadáa.
I won't call you, but pray very well.
Ṣẹ́ni tẹ́ bá ti dé ìkóríta yẹn, wàá máa pariwo dá padà, dá padà, dá padà.
When you get to that point, you will say, return it, return it.
Sọ pé bàbá mi o, níbo ni mo ti forí kógun wálé?
My Father, where have I gotten battles?
Níbo ni mo ti forí kógun wálé?
Where you got battles from?
Olúwa dá ogun padà síbẹ̀.
Will God return it?
Ariwo àdúrà.
Yeah.
Rendebo sotori masanda ní kaba. Bàbá mi o, níbo ni mo ti forí kógun wálé?
My Father, where have I gotten battle?
Olúwa dá ogun padà síbẹ̀.
Return it to Lord.
Olúwa dá padà.
Lord, return it, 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 return Lord, oh Lord, return, return it.
Olúwa dá padà. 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 Ríàmù sanda ní kaba. Aha! Dá padà. That's right.
Yes, bẹ́ẹ̀ni, return it, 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 return it.
That's right. Obìnrin yẹn sọ̀rọ̀. Adápadà. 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 Lekete ribo sotoriba.
Oh yes, return it. Oh yes, return it in the name of return it in the name of Jesus.
Makatanda libo sotoria. Lẹ́yìn àmọ̀sẹ́ni mo sanda ní kaba. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ bá ọmọbìnrin yẹn dìde.
Help that woman.
Ẹ gbé dìde, mo ṣe ń sọ fún pé kó gbàdúrà dáadáa ni.
Yeah, tell her to pray very well.
Ó ti forí kógun níbì kan.
He has gone to get the pastor somewhere.
Tẹ́lẹ̀ Ọlọ́run dẹ̀ sọ fún mi ni pé gbólóhùn asọ̀ ṣẹlẹ̀ láàárín òun àti àgbàlagbà kan.
And the Lord told me that you have misunderstanding with an elderly person.
Àgbàlagbà obìnrin ìyá àgbà ni.
An elderly woman.
Bẹ́ẹ̀ni,
But it's true.
ṣé o gbọ́ tí mo sọ?
Did you hear what I said?
Ó dẹ̀ sọ fún yàrá pé ẹ lè ṣe nǹkan kan.
And she told you you cannot do anything.
Mi ò lè ṣe nǹkan kan.
You cannot do anything.
Ó dẹ̀ ti ń ṣe nǹkan lára rẹ̀.
Now she's doing something in your life.
Lè kárí àmọ̀ sàǹdàlẹ́ àbá. Níbi tí ìwọ ọmọbìnrin ti forí kógun.
Where you have gotten that battle.
Mo dá ọwọ́ agbára lé ọ lónìí.
I lay hands of power upon you.
Níbi tó ti forí kógun.
Where you receive that battle.
Ogun padà sílẹ̀.
Return back in the name of Jesus.
Ẹ gbé dìde, a máa gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Help her. We are going second time.
Sọ pé bàbá mi o.
Say, my Father.
Ìrànlọ́wọ́ náà là ń béèrè fún yìí o.
We are asking for God.
Sọ pé bàbá mi o.
Say, my Father.
Níbo ni mo ti forí kógun wálé?
Where have I gotten battle?
Olúwa dá ogun padà síbẹ̀.
Lord, return the battle.
Àdúrà.
Prayer.
Where has battle has entered into my life?
Ibo ni mo ti gbógun wálé?
Let the battle return to the sender.
Kó dá padà sí tó ti wá.
Let the battle return.
Padà.
Olúwa dá padà.
Lord, return the battle.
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 Dá padà. Dá padà.
Return it.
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 Dá padà.
Return it. Return it.
Aha!
Oh yes.
Loseri masanda liaba. Masakanda libo sotoria. That's right.
Bẹ́ẹ̀ni, ó dà bẹ́ẹ̀.
That's right. That's right.
Ó dà bẹ́ẹ̀.
Níbo ni mo ti forí kógun wálé?
Where have I gotten battle?
Olúwa dá padà.
Oh Lord, return it.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Wò fún mi ní ìṣẹ́jú 15 sí.
Give me 20 more minutes. 15.
Yẹn ni pé mo sì ní 10 minutes but màá wá lo 15 minutes.
Now we use 15 minutes.
Ọ̀rẹ́ mi kan ṣe ìgbéyàwó.
A friend of mine got married.
A wà níbi wedding yẹn báyìí.
At the wedding,
Ó kàn ní kó pè mí wá látẹ̀yìn ni.
he just asked for me to come.
Pé kí n wá síwájú mi tó ń wà.
I should come to where he was.
Mo bá lọ.
And I went.
Ẹ ṣàṣì òsì.
And I said, no, no problem.
Wọ́n wá sọ fún mi ń sìn.
They now told me that the brothers that were praying together,
Ara àwọn brothers tàjọ ń pray. Pé àwọn màmá kan ti wà lẹ́nu ọ̀nà ilé wa o.
that there are some women at the point of my entrance.
Pé wọ́n Olúwa sọ pé wọ́n gbé omi dání.
And the Lord said they are holding on to waters.
Wọ́n fẹ́ dà sí ìyàwó lẹ́sẹ̀.
They wanted to pour it on the legs of the wife's wife.
Gẹ́gẹ́ bí àṣà Yorùbá.
As a
Ó ní ṣùgbọ́n Olúwa sọ pé kì í ṣe àṣà o.
But the Lord said it's not.
Tí wọ́n bá ti dà sí lẹ́sẹ̀, omi ìyàgàn ni o.
If the moment they pour the water, that's water makes it barren.
Kò ní gbọ́ pa.
She will not give birth.
Kò ní gbọ́ po.
She will not give birth.
Evangelist kékeré báyìí ni mí gbà yẹn.
A short evangelist then.
Ṣùgbọ́n àwọn Operation No Mercy là ń bá kiri gbà yẹn.
But then
Ó ní ẹ mú brọ́dà yẹn àti ẹnì tó lé wa.
he said, take that brother and you go to my house.
Bàbá lọ dúró síbi ẹnu ọ̀nà.
I went to the entrance.
Bá a ṣe ní kọ́kọ́ àti ìyàwó bọ̀ báyìí.
And when they were coming, I was holding the wife.
Èmi hang ìyàwó lọ́wọ́ báyìí. Ẹnì kejì hang
The other were the man.
African Magic kọ́.
It is not And they were carrying the water.
Wọ́n dẹ̀ gbé omi yẹn dání lóòótọ́. Ìyàwó.
The wife.
Ẹ lè da omi.
No, you cannot pour the water.
Ọkọ ìyàwó.
The husband, we are planned.
Adẹ̀ ti jọ plan ẹ̀. Ọkọ ìyàwó kó owó jáde.
Bring money.
Kò kì í ṣowó nìkan.
It's not only money.
Ìṣẹ̀dálẹ̀ wa ni.
It's our natural stuff.
Ó ní kó owó jáde.
Bring the money.
Bó ṣe ń kówó yẹn jáde.
As he was bringing out the money, and there was pouring water.
Tó ń da owó lẹ̀ báyìí. Èmi tí mo di ìyàwó mú.
As I was holding the wife, we just pushed them off and we entered.
Àwọn ìyá akọ̀rọ̀ wọn dànù. Bá ṣe wọlé nìyẹn. Àwọn tí mo sọ yẹn, wọ́n ti bí ọmọ mẹ́ta báyìí.
They've given birth to three,
In fact, àwọn family yẹn ò sí country mọ́.
and the family is no more in this country.
Bẹ́ẹ̀ni, àti yẹn mọ family tí mo ń sọ.
Oh yes. Now auntie knows the family.
Èèyàn gbọ́dọ̀ gbọ́n.
You have to be wise.
Ká ní wọ́n da omi yẹn sí obìnrin yẹn lẹ́sẹ̀ ni.
Actually, pour the water on her leg.
Ó ti forí kógun nìyẹn.
Yes, she has gotten a battle.
A máa wá wá orí òkè dórí òkè.
She will now be mountain mountains.
Pásítọ̀, ẹ gbàdúrà fún mi.
Pastor, pray for me.
Mò ń wọ́ ọmọ.
I'm looking for child.
Wọn ló yá gbà.
They will say, take.
Jẹ ẹja yìí.
You eat this fish.
Á jẹ.
You will eat it.
Oríṣiríṣi ló máa tó ń wọ́ ọmọ.
She will be eating all of sort of things.
Ibo lóbìnrin ò lè wọ́ ọmọdé?
Where would a woman not
Sọ pé níbo ni mo ti forí kógun wálé?
Where have I gotten battles?
Oh my God. Tó bá jẹ́ àdúrà kan tí mo pè nìyẹn.
If it's the only prayer, you it's okay.
Ìyẹn náà tó bẹ́ẹ̀. Ìwọ náà rí i pé lójijì ní gbogbo ẹ̀ dédé change fún ẹ náà.
You notice that suddenly things change.
Sọ pé níbo ni mo ti forí kógun wálé?
Where did I get the battles?
Olúwa dá ogun padà síbẹ̀.
Return the battle.
Ariwo àdúrà. Rékété bó ṣe torí màá sàndàlíà. Aha.
Oh yes.
Níbo ni mo ti forí kógun wálé?
Where have I gotten battle?
Olúwa dá ogun padà síbẹ̀.
Return the battle.
Olúwa dá ogun padà síbẹ̀.
Return the battle.
Olúwa dá padà. Jésù dá padà. Olúwa dá padà. Jésù dá padà. Olúwa dá padà. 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 Sọ̀rọ̀. Sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Say it.
Yes.
Bẹ́ẹ̀ni.
Leketerima sandalia. Randabo sotoria.
Oh yes.
Ó yá, ogun yẹn kó padà síbi tó ti wá.
May the battle go back to where it comes from.
Kó padà.
May it Go back.
Kó padà. Kó padà.
Go back.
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 In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Aha.
Oh yes.
Rakatabo sotorima sandalia. Likata báyé ndéribo sotoriaba. Dá padà.
Go back.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin yìí sọ̀rọ̀.
Say it out.
Olúwa dá padà.
Lord, return it.
Dá padà.
Take it back.
Dá padà.
Send it back.
Dá padà.
Send it back.
Dá ogun padà.
Take it back.
Dá padà.
Send it back.
Yes.
Oh yes.
Dùà. Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
That's right.
Bẹ́ẹ̀ni.
Aha. Ohun tí Olúwa ń ṣe.
See what the Lord is doing.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́.
Assist that woman.
Máa pè nígbà kan tó kù yìí.
I will repeat it for the last time.
That's right.
Oh, that bear.
Olúwa ẹ ṣeun.
Thank you, Lord.
Ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀, ẹ ṣe àṣepé iṣẹ́ yẹn lára obìnrin yẹn.
Angel of deliverance, round up your work.
Ẹ dá ogun yẹn padà.
Send it back.
Ogun tó forí kó.
That battle you have.
Àdá ogun yẹn padà síbi tó ti wá.
But return the battle to where it comes from.
Jọ̀wọ́ má gbàdúrà ibi alákọ̀wé o.
Please don't pray like
Sọ pé bàbá mi o.
My father.
Níbo ni mo ti forí kó ogun wálé?
Where have I gotten battle?
Olúwa dá ogun padà síbẹ̀.
Lord, return the battle.
Amen.
Àmín.
Tó bá dé ìkórìtà ìwà máa pariwo.
When it gets to Send it back.
Dá padà, dá padà,
Send it back.
Ó yá, sọ́ di àdúrà. Ó sọ̀rọ̀.
You are not talking.
Lèkètèrì mo sòtórí àbá. Níbo ni mo ti forí kó ogun wálé?
Where have I gotten Lord,
Olúwa dá ogun padà síbẹ̀. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa sọ bẹ́ẹ̀.
Send it
Olúwa dá padà. Olúwa dá sọ bẹ́ẹ̀. Olúwa dá padà. Olúwa dá sọ bẹ́ẹ̀. Sọ bẹ́ẹ̀. Sọ bẹ́ẹ̀.
Lord,
Wà dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa Ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀.
Send it back. Lord. Angel of deliverance.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Send back.
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ dá padà. Ẹ dá padà. Ẹ dá padà.
Send it back.
Ríakata mo sotoria. Jesus.
Oh, yes.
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 Send it.
Yes.
Send it.
Dá padà.
Dá padà.
Send it back.
Dá padà.
Send it back.
Dá padà.
Send it back.
Ẹ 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 dá padà.
Send it back.
Aha, ẹ ràn màmá yẹn lọ́wọ́.
Oh yes, help that woman.
Ẹ ràn màmá yẹn lọ́wọ́.
Help that woman.
Dá padà.
Send it back.
Rekete bó sotori ma sanda ní kaba. Aha.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Oh yes.
Iná nìyẹn o.
That's a fire.
Ó dá ogun yẹn padà.
It's sending back the battle.
Iná nìyẹn.
That's a fire.
Iná síwájú Olúwa.
That's a fire go before And consume all his enemies.
Ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Ẹnì kíní, ẹnì kẹta nìyẹn.
That's the fire that is back.
Dá ogun yẹn padà.
They are sending it back.
Níbo ló ti forí kó ogun obìnrin?
Where have you gotten that
Adá ogun yẹn padà. Adá padà. Adá padà. Adá padà. Adá padà. Adá padà. Adá padà. Pẹ̀lú ọwọ́ iná. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Gbogbo èèyàn tẹ ọwọ́ síwájú.
Everybody stretch out your hands.
Àmín á lọ sókè lẹ́ẹ̀kan ṣoṣo.
Let your hands roar very well at once.
Bíbélì wípé ọ̀nà kan náà tó gbà wá ni yóò gbà lọ.
The Bible says only one way I will go through.
Nítorí náà, mo pàṣẹ pé níbikíbi tó ti forí kógun wálé, adá ogun náà padà sílẹ̀.
In that one, I decree wherever pray you got the battle. Battle.
Yes.
Bẹ́ẹ̀ni.
Aha. Bẹ́ẹ̀ni.
That's it.
That's right.
Ó dà bẹ́ẹ̀.
That's right.
Ó dà bẹ́ẹ̀.
Lè kátàrí mo ṣètèrè àbá. Ogun ayé màmá yẹn náà ń dá padà yẹn.
The battle is being They're sending back.
Wọ́n dá padà. Wọ́n dá padà.
They're sending back.
Wọ́n dá padà.
They're sending back.
Pẹ̀lọ́wọ́ iná.
With the fire.
Wọ́n dá padà.
They're sending back.
Pẹ̀lọ́wọ́ iná.
With the hand of fire.
Wọ́n dá padà.
With the fire.
Pẹ̀lọ́wọ́ iná.
They're sending They're With the hand of fire.
Wọ́n dá padà. Pẹ̀lọ́wọ́ iná. Pẹ̀lọ́wọ́ iná.
They're sending it back.
Aha.
Oh yes.
Ogun rẹ̀ náà ń dá padà yẹn.
They are sending the battle back.
À ń dá padà.
They're sending back.
À ń dá padà.
Sending back.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Tẹ ọwọ́ kó sàmì ńlá Níbikíbi tó ti fara kó ogun wálé.
Stretch forth your hands and say amen. You have gotten the battle.
Pẹ̀lú àṣẹ Olúwa lẹ́nu mi.
By the authority of God in my house.
Dá ogun náà padà.
The battle.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Lèkẹ́rì mo sandalia. Aha.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni. Ó dà.
That's right.
Ó dà bẹ́ẹ̀.
Yìkárí mo senderiaba. Mo ń lọ ní ìgbà kẹta.
I go on the third time.
Ìgbà méje ni.
We are going seven times.
Nínú orí ìwọ obìnrin yìí, ẹni tó bá ọ dirun, ó dẹ̀ rán ogun sínú ayé rẹ̀.
In that your head, that woman, that person that plaited your hair and sent battle into your head.
Tí àmì obìnrin yẹn bá pé mẹ́ta, níbikíbi tó ti forí kógun wálé, a dá ogun náà padà sílẹ̀.
If your hair can say three, place you got that battle. We send
By fire, by fire, by fire. Yes.
Bẹ́ẹ̀ni.
Padà padà.
I send it back.
Aha.
Oh yes.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ó dà.
Lírí mo sandali akaba. Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Obìnrin yẹn nìyẹn.
That's the woman.
Adá padà.
But sending it back.
Lèkábò sórí mo sandali aba. Mo lọ ní ìgbà kẹrin.
I go the fourth time.
Àmì mẹ́ta ló tún máa ṣe.
You are saying three amen.
Níbikíbi tó ti forí kógun
Whatsoever you got the battle, to your home and unknown time.
wá sílé láì mọ̀. Pẹ̀lú àṣẹ tí ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
By the authority in the blood of Jesus.
A dá ogun náà padà. Yes. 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 Padà padà. That's right.
Ó dà bẹ́ẹ̀.
Padà padà.
We are sending it back.
Aha.
Oh yes.
Bẹ́ẹ̀ni.
Oh that.
Mo lọ ní ìgbà karùn-ún.
I go the fifth time.
Gbọ́ eléyìí.
Hear this.
Ẹ̀yin mẹ́jọ ni.
You are hating number.
Ìdí ni tẹ́ ó ṣe ṣe àmì mẹ́jọ.
That's why you say eight amen.
Ojú àlá ni wọ́n ti forí kó ogun.
You got it through your dream.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord liveth, and the Spirit lives.
Ogun tó forí kó látojú àlá.
That battle you go through your dream.
Tí àmì rẹ̀ bá pé mẹ́jọ.
You can say eight amen.
Iná dá ogun náà padà.
Send them back.
Adá padà. Adá padà. Adá padà. Adá padà. Adá padà. Adá padà. Rekete ló sotoria sandalia. Yekeri mo sandali kabo sotoria. That's right. That's right.
Bẹ́ẹ̀.
That's right.
Bẹ́ẹ̀.
Aha.
Yes.
Ẹnì kíní nìyẹn. Ẹnì kejì.
That's the second person.
Ẹnì kẹta.
That's the third.
Ẹnì kẹrin nìyẹn.
That's the fifth.
Ẹnì karùn-ún nìyẹn.
That's the fifth.
Níbo ni àwọn mẹ́ta tó kù wà?
Where are the remaining three?
Aha. Ẹnu obìnrin yẹn lọ́wọ́. Ẹnì kẹfà nìyẹn.
Assist that woman.
Yes.
Hold on.
Yes.
Then
Mo lọ ní ìgbà karùn-ún. Ìkẹfà.
Six times.
Nítorí àwọn méjì tó kù yẹn.
Because of the remaining two.
Níbi tó ti forí kógun lójú àlá.
Where you got a battle from your dream.
Àṣẹ Olúwa dá ogun náà padà.
The authority of God send it back. Amen. Amen.
Yes.
Amen. Amen.
Yes.
Amen. Amen.
Rakatabo sotori àkàlíkàbò.
Amen. Amen. In the name of Jesus.
Máyékété rí mo sàkàlíkà.
Yes. In the name of Jesus.
Aha.
Oh, yes.
Àwọn méjì tó kù nìyẹn.
That's the remaining two.
Gbọ́ bí a ti ní kí n sọ eléyìí.
Hear this the way I was asked to tell you.
Lára obìnrin tí ìwọ ọkùnrin ti fara kó ogun.
From that woman, you that man got the battle from.
Lára obìnrin tí ìwọ ọkùnrin ti fara kó ogun.
From that woman, you got the battle from, you the man.
Àti lára ọkùnrin tí ìwọ obìnrin náà ti fara kó ogun.
And from that woman, you got it from.
Níbikíbi tí ogun ti wọnú ayé rẹ̀.
Whatever place you got battle.
Tí àmì rẹ̀ bá pé méje, a dá ogun náà padà.
If you can say seven amen. When send back the battle.
Yes, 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 yes.
Amen. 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 Amen.
Aha, aha.
Amen. Amen. In the name of Jesus.
Dàbò sọtẹ́rì mo sẹ́ndẹ̀lì kaba. A dá ogun ayé àwọn èèyàn padà.
We send back the battles.
Síbi tó ti wá, a dá padà.
We're sending it back.
Ọwọ́ náà dá padà.
The hell of fire sending it back.
Ogun àìsàn tó wọnú àgọ́ obìnrin.
The battle of sickness.
A dá padà.
We send it back.
A dá padà.
We send it back.
Síbi tó ti wá. A dá padà.
To where we send it back.
A dá padà.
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 We send it back.
Yes.
Benny.
Yes.
Benny.
Aha.
Oh yes.
Agbára Ọlọ́run ló ń la àgọ́ obìnrin yẹn kọjá yẹn.
The power of the God is passing through that woman.
Ah.
Oh yes.
A dá ogun rẹ padà ni.
We send back your glory.
Yandabo skandaliba. Ramo seterimo sotoriaba. A dá ogun rẹ padà.
We send the battle.
Yes.
Yes, Lord.
Yes.
Benny.
I release the fire of God upon you now.
Mo pe iná sí Ọlọ́run sórí ẹ̀.
Fire of God's deliverance.
Iná Ọlọ́run sórí ẹ̀.
Fall upon her.
Mo balẹ̀ ọ́.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Wàá wá gbé ọwọ́ méjèèjì sókè.
Raise your two hands up.
Yá gbàdúrà méjì tó kù yìí.
Let's do the two prayer points.
Wà ní bàbá mi o.
My Father,
Olúwa láti òní lọ.
as from now, oh Lord, arise for my help.
Dìde fún ìrànlọ́wọ́ mi. Ó yá gbàdúrà. Bàbá mi o.
Father, as from today, arise to help me.
Láti òní lọ. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi.
Upon my work, arise to help me.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Lórí ọ̀rọ̀ ìgbéyàwó mi.
Over my marriage, arise to help me.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi.
On my children, arise to help me.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Máa bá a sọ.
Tell God.
Òun ló ní kó béèrè fún ìrànlọ́wọ́.
He asked you to ask for the help.
Ìrànlọ́wọ́ wo ló fẹ́?
What kind of help do you want?
Lórí kíni?
Upon what?
Béèrè.
Ask.
Arise, O God, and be my helper.
Olúwa dìde. Kó o sì ràn mí lọ́wọ́.
Ayé má bàa yẹ̀yẹ́ rẹ nínú ayé mi.
So that I should not be mocked in your life.
Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ mi.
Oh Lord, I need your help.
Káyé má bàa béèrè pé níbo lọ́lọ́run mi wà.
So that God, people not ask for my God is.
Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi.
Oh Lord, arise for my help.
Káyé má bàa sọ pé kò tán di rẹ̀.
So that people will not say it is over.
Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi.
Oh Lord, arise concerning my help.
Dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise and help me.
Dìde.
Arise.
Dìde.
Arise.
Olúwa dìde.
Oh Lord, arise.
Àkókò mi tó.
It's in my time.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise to help me.
Yes.
Bẹ́ẹ̀ni,
Ojú mi ń wò ọ́ fún ìrànlọ́wọ́.
I am looking up unto you for help.
Olómi ó gbé ojú mi sórí òkè wọn ni.
Said I will lift up my hands up.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá?
From whence cometh my help?
Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá.
My help cometh from the Lord, who made heaven and earth.
Tó dá ọ̀run òun ayé. Òun kí ó jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀.
He will not make my head sorry.
Ẹni tí ń pa ọmọ kì í tòògbé.
He will keep me shall not slumber.
Bẹ́ẹ̀ ni kì í sùn.
Yes, he shall not sleep.
Ó yá ó yá gbàdúrà yẹn.
Pray, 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 pray.
Ó ní àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé ẹṣin.
Some people believe in us. Some people believe in us.
Ó ní àwa yóò rántí orúkọ Olúwa.
He said, we remember the name of the Lord.
Ìrànlọ́wọ́ wo lo nílò?
What help do you want?
Béèrè, béèrè.
Ask. Ask.
Sọ fún Olúwa tó o bá ṣe.
Tell him, God, if you do it, I shall try.
Màá wá dúpẹ́. Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹgbẹ́ ẹyọ kan tó kù yìí.
Say the last one.
Olúwa ní ìkóríta tí mo ti ń retí ìrànlọ́wọ́.
Lord, at the point I'm seeking for help,
Má jẹ́ kí n bá ìjákulẹ̀ pàdé.
let me not be disappointed.
Àdúrà ńlá ni o.
It's a big prayer point.
Ẹ gbọ́ testimony màmá yẹn.
Did you hear that testimony?
Ó ní ọmọ yẹn ó rí kí ló rí náà?
Said that child.
Scholarship.
Scholarship.
Nígbà tí mo ní kán mú ọmọ yẹn wá fún àdúrà,
When I asked them to bring the child for prayer, so when they sat,
wọ́n ṣe jókòó ní màmá, gbogbo àdúrà tẹ bá mọ̀ ní kẹ́ gbà fún ọmọdé yìí.
so whatever prayer you know, pray for this child.
Olórí ayọ̀ ìdílé yẹn ló jókòó yìí.
That is the glorious child in the house.
A dẹ̀ gbàdúrà lórí ọ̀rọ̀ visa.
And we pray on visa.
Visa dẹ̀ ti bọ́ sí i.
And it has gotten the visa.
Ọmọ yẹn dẹ̀ máa ṣe àṣeyọrí lọ́hùn.
And the Lord shall succeed.
Ibi táwọn ọmọ tiẹ̀ náà bá wà, wọ́n máa ṣe àṣeyọrí.
Wherever your children are, they shall be successful.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Shout Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, my Father,
Ní ìkóríta tí mo ti ń retí ìrànlọ́wọ́.
at the point I'm seeking for help, Lord, let me not be disappointed.
Olúwa má jẹ́ n bá ìjákulẹ̀ pàdé. Ẹ gbàdúrà. Ẹ sọ̀rọ̀.
Faith, faith,
Ẹ sọ̀rọ̀. Ẹ béèrè ní ìkóríta tí mo ti ń retí ìrànlọ́wọ́.
ask at the point I'm seeking for help.
Ọlọ́run mi, Ọlọ́run mi, má jẹ́ n bá ìjákulẹ̀ pàdé.
Lord, my Lord, let me not be disappointed.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Tẹ́wọ́ rẹ kó máa ṣàmì.
Stretch out your hand and say amen.
Ọlọ́run ó ṣe fòrò náwó agbára láàárín wa.
Lord, thank you for stretching your powerful hands.
Ọlọ́run ó ṣe fún iṣẹ́ agbára tẹ́ ẹ ṣe.
Thank you for the powerful works you have done.
A dá gbogbo ògo padà.
We return the glory.
Olúwa tẹ́wọ́ gbà á.
Lord, accept it.
Bí ẹ ti ń kúrò nínú ìpàdé,
I should depart from this program.
ẹ ti béèrè fún ìrànlọ́wọ́.
You have seek for help.
Ó yá, ẹ lọ rí ìrànlọ́wọ́ gbà.
Go and receive the help.
Ìrànlọ́wọ́ Ọlọ́run àti ti ènìyàn.
The help of God and of man.
Ẹ lọ rí gbà.
Go and receive it.
As you go from here today,
Bí ẹ ṣe ń lọ kúrò níbí lónìí,
timely help and helpers.
àwọn tó máa ràn yín lọ́wọ́ nígbà tó yẹ àti olùrànlọ́wọ́.
Timely help and helpers.
Olùrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ nígbà tó yẹ.
As you go from here, within now and the next 3 days, if your amen can roar in sevenfold, they shall locate you by fire.
Bí ẹ ṣe ń kúrò níbí láti ìsinmi títí di ọjọ́ mẹ́ta, tí o bá lè ṣàmì lọ́nà méje, wọ́n ò wá orí pẹ̀lú iná. Amen, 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 amen. In the name of Jesus.
Wàá lọ sọ fún èèyàn méje pé lẹ́yìn àdúrà tòní, ẹ máa gbọ́ testimony mi.
Go and tell seven persons. After today's prayer, you shall hear my testimony.
After today's prayer, you will hear my testimony.
Lẹ́yìn àdúrà tòní, ẹ máa gbọ́ testimony mi.
Tell seven persons.
Ẹ lọ sọ fún èèyàn méje.
Lẹ́yìn àdúrà tòní, ẹ máa gbọ́ testimony mi.
After today's prayer, you will hear my testimony.
Lẹ́yìn àdúrà tòní, ẹ máa gbọ́ testimony mi.
After today's prayer, you shall hear my testimony.
Lẹ́yìn àtẹ, ẹ máa gbọ́ testimony mi.
After today's prayer, you shall hear my testimony.
Ẹ máa gbọ́ testimony mi.
You shall hear my testimony.
Ẹ máa gbọ́ testimony mi.
You shall hear my testimony.
Jésù Olúwa wa, mú omi rẹ jáde.
And Jesus our Lord, bring out your water.
Ẹ má jẹ́ ká gbàgbé ìṣọ́ òru wa pé 10 lálẹ́ yìí.
Don't let us forget our vigil is 10 tonight.
Ó ní agbára.
And it's powerful.
Bí àwọn èrò ṣe ń wá sí ìṣọ́ òru yẹn gan ya èmi gan lẹ́nu.
I marveled as we see many, because the Lord called that meeting and is doing powerful things.
Torí Olúwa ló pe ìpàdé yẹn. Ó dẹ̀ ń ṣiṣẹ́ agbára. Ìwọ tó o bá tí wà, you are missing o.
If you have not come, you are missing.
Try kó yọjú lálẹ́ yìí.
Try to be available.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Agbára Ọlọ́run, agbára tó ju agbára ayé lọ.
The power that is above human power, that is above hearts.
Agbára tó ju agbára ewé lọ. Agbára Ọlọ́run, agbára ìgbèníjà.
Power of God, the power that helps, the power that delivers, the power that helps,
Agbára ìtúsílẹ̀, agbára ìwòsàn. Agbára ìrànlọ́wọ́. Àmì tí gbogbo èèyàn ń ṣàánú fún.
and the sign that helps help us.
Tó bá rí àmì méje ṣe, agbára Ọlọ́run wọnú omi yìí lọ.
And say seven amen. May the power of God enter this water. Amen. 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 In the name of Jesus.
Mo ya ẹ̀yin òróró yìí sí mímọ́.
I bless you this oil.
Mo sọ yín di òróró agbára, òróró ìwòsàn, òróró ìtúsílẹ̀.
I turn it to powerful oil. A powerful of deliverance. Oil of deliverance.
Báwo èèyàn bá rí àmì mẹ́ta ṣe, ìwọ òróró yìí ó yá gba agbára.
If there's people can say three amen. You this oil receive power. Amen. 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 In the name of Jesus.
Jésù Olúwa wa, já kó mu díẹ̀ mbẹ̀.
Jesus our Lord. Uncork it and take a little.
Ẹ gbọ́ ìfilọ̀ ẹ̀ka tó máa lọ.
Listen to this information before we depart.
Ìpàdé orí òkè tí a máa ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta.
Our quarterly mountain meeting
Ó máa wáyé ní August 16, 17 and 18.
comes up August 16, 17, and 18.
Àwọn èèyàn ti fẹ́ gba chalet yẹn tán o.
The chalet is almost taken over.
Wọ́n ti fẹ́ gba accommodation yẹn tán.
Accommodation is almost taken over.
Ìwọ tó ti sanwó accommodation, tó ti sanwó Transportation, tètè wá san.
If you have not paid for your accommodation and transport, please be hasten.
Ẹ̀yin kingdom partners tí ẹ máa ń gbówó lẹ̀ fáwọn less privileged kí wọ́n fi wọ mọ́tò.
Those of us that assist the less privileged,
3,500 ní owó mọ́tò ẹnìkan.
Each is for 3,005.
Àti rẹ̀ tó sanwó 70 èèyàn rí.
We have seen someone that paid for 70.
Àti rẹ̀ tó sanwó 50 rí.
We have seen someone that paid for 50.
Tọ́lọ́run bá fi sí wọn náà lọ́kàn.
If the Lord lays it upon your heart,
Àwọn èèyàn tó fẹ́ lọ tí wọ́n lágbára.
some persons that wants to go but do not have the 3,500.
3,500 per person. Ẹ máa fi orúkọ yín sílẹ̀ lọ́dọ̀ Evangelist Oyèbọ́lá.
Write your name down with Evangelist Oyebola.
Ẹ sanwó mọ́tò, ẹ sanwó accommodation.
Pay for your accommodation and your transportation.
Ẹ dìde kẹ́ mú ọrẹ yín jáde.
Stand up and
O ní ìdí ká ṣẹ̀ṣẹ̀ máa wáìnì ẹ kó tó wá nǹkan tó bá dáa fọlọ́run.
We don't need to psych you before you give God a good offering.
Nà sókè ká gbàdúrà.
Stretch it up and let's pray.
Mú ọrẹ tó bá dára lọ́wọ́ rẹ̀ fún Ọlọ́run.
Bring forth a good offering for God
Nítorí pé òun náà ti ṣe ohun tó dára fún ọ.
because He has done something good for you.
Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ tẹ fún wa láti mú èyí wá.
Lord, out of many you have given us, Accept it, O Lord.
Olúwa, tẹ́wọ́ gbà á. Olúwa, yà sí mímọ́.
Lord, bless it.
Nítorí pé àwọn ọmọ rẹ ṣe eléyìí.
Because your children has done this.
Lórúkọ Olúwa, ẹ ò ní wówó tì.
In the name of Jesus, you will not lack money.
Mo ti sọ yẹn, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó mú mi lọ síbi gíga.
Mi ò mọ bó ṣe fẹ́ ṣe
é. Ó mú mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é.
Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá, tí ó gbé mi débi ire, ah, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nínú oṣù yìí. Ó mú
Mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga.
Mi ò mọ bó ṣe fẹ́ ṣe. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá,
Tí ó gbé mi débi ire. Ah,
jẹ́ kó ṣẹlẹ̀ sí mi nínú oṣù yìí.
Ibi gíga mo fẹ́ lọ. Jésù wá mú mi débẹ̀. Ibi gíga láàyò mi. Jésù wá mú mi débẹ̀. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá,
tí ó gbé mi débi ire, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi.
Ah, Nínú oṣù yìí. Ó mú mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ó mú mi lọ síbi gíga. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ ó sọ̀rọ̀ tí ó gbé mi débi ire.
Sí mi bàbá, Ah, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi.
Ó mú mi lọ síbi gíga.
Bó ṣe fẹ́ ṣe
Bó ṣe fẹ́ ṣe é.
Ah, mi ò mọ bó ṣe
fẹ́ ṣe é. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi bàbá.
Bàbá.
Tí ó gbé mi débi
Ah, jẹ́ kó ṣẹlẹ̀ sí mi.
Nínú oṣù yìí. Iye Olúwa ìwọ ọkàn mi, ìṣe ewu ìfẹ́ rẹ̀ ga. Iye Olúwa ìwọ ọkàn mi, ìṣe ewu ìfẹ́ rẹ̀ ga.
Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga.
Iye Olúwa ìwọ ọkàn mi, ìṣe ewu ìfẹ́ rẹ̀ ga. Iye Olúwa.
Ní Olúwa ìwọ ọkàn mi, ìfẹ́ rẹ̀ ga.
Iye Olúwa lógo.
Ní Olúwa ìwọ ọkàn mi, iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga.
Torí pé
Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi.
má ṣe gbàgbé
Má ṣe gbàgbé iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga. Ní Olúwa ìwọ ọkàn mi, iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga.
Ọkàn mi yin Olúwa lógo fòrè rẹ̀ nínú ayé mi. Ọkàn mi yin Olúwa lógo fòrè rẹ̀ lórí ayé mi. Torí pé má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga.
Yìn Olúwa ìwọ ọkàn mi, iṣẹ́ ohun ìfẹ́ rẹ̀ ga.
A ó pàdé ní alẹ́ ní aago 11. Bí ẹ ti ń lọ, Olúwa kó máa bá yín lọ.
As you Lord go with you.
Bí ẹ ti ń lọ, Olúwa kó máa bá yín lọ.
May the Lord go with you as you depart.
Ẹ ti Gbàdúrà gbàyọrí lónìí kẹ́rí ire gbà.
You have prayed a successful prayer. May you receive
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn èèyàn mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé láti sìn lọ àti títí láéláé.
Amen. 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 Amen.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Seven hallelujah.
Hallelujah, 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 hallelujah. Pariwo mọ́ èèyàn márùn kò ní fáyàyàyàyà, fáyàyàyàyà, fáyàyà.